Olúmọ àgbákò. Tó gbórúkọ tó pè mí. Ó lé mi àgbákò.
Aláyìnlá ti kú.
Láti kú. Ẹ wo bẹ́ẹ̀ ṣe deliver message. Ẹ lè ti dispatcher rider wọn máa pa yín dànù.
Ẹ sùn òkú ná.
Wọlé ọwọ́ ọmọbìnrin yìí kan kọjá ti jà sí lọ.
Ìlọrin, mo ń lọ Ìlọrin.
Ẹ Jehovah.
Ẹ lọ obìnrin yìí. Wàhálà ẹ pọ̀, omi ò mọ ibi tá a ti gbé ẹ̀gọ́ torí ọ̀rọ̀ ẹ sú mi.
Mọ́tò sínú mọ́tò yìí.
Ó máa yàgbẹ́ nu mọ́tò yìí.
Wàá kàn ṣe báyìí ni.
Wo wo wo, Mr. Man, wo tó ń pariwo gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ yẹn.
Wọ́n fún mi lóògùn, wọ́n ní tí bá délé kí n já kan kí n lò kan, mo já kan, mo lò kan. Wọ́n ní tí bá dé bẹ́gà, wọ́n ní kí n já kan kí n lò kan, mo já kan, mo lò kan. Because tí mi ò bá tètè lò, mo máa sáré yọ àdá. Tí bá dẹ̀ yọ àdá yẹn, máa ṣàyàn kan.
Lọ́tọ̀ kí lẹ fẹ́ kankan.
Mi ò tẹ̀lé yín mọ́, ẹ dá mi padà sí gáràjì.
Tí o bá mọ bẹ́ẹ̀ ṣe máa gbé mi padà sí àṣẹ ìjáde, máa fi bẹ́ẹ̀ gba mọ́tò ìgbà.
This is chaotic. This is boisterous. This is we're back.
Ibo la tún wá já sí ìtorí Ọlọ́run?
Ó wá jẹ́ àwọ̀ àwọ̀ lọ́wọ́.
Àṣírí ti tú o. Ẹyẹ yàn, ẹ̀gbọ́n tẹ́ bá mi lè jẹ́ kó wèrè pẹ́ mi sínú mọ́tò yìí. Gbogbo ayé ni mi ní tẹ̀kẹ̀ wọ́n fọ́ pé yín sọ̀rùn ni o.
Very soon, very soon, I will see you.
Coming soon on Premium TV.
Adekaz
Àkànní.
Mo dẹ́ lò.
Pípè tí mo pè ẹ́ wá síbí lénìí, mi ì pè ẹ́ ń pé ká wá pẹ́ ń bí rárá. I want us to go straight to the point. Kí ló fẹ́, Àkànní?
Tèmi fẹ́?
Yes, Àkànní. Torí mo mọ̀ pé wíwá tó wá mi rí, ó wá mi nítorí tọ́lọ́run náà, nítorí owó ló ṣe wá mi kan. How much do you want?
Lẹ́nu ẹ̀ sí mi. Ṣé wọ́n sọ fún ẹ wípé mò ń tọrọ bára káàkiri ni? Àbórí àwọ̀ ebi lára tèmi ló fi bí mi léèrè wípé how much do you want? Ìgbéraga ti wọ ẹlẹ́wù gan. Kí ló ń gbé tó ń gbé? Ẹ sọ fún mi ní adúrú ìwà àbàjẹ́ tó wù, kò bí mi léèrè pé kí ni mo fẹ́.
Àkànní.
Mo ń dẹ́ ẹ lóhùn, Tọ́lá.
Jẹ́ ká fẹjọ́ lẹ̀. ₦5 million and you walk away.
Ṣé wọ́n sọ fún ẹ wípé mo gbé gba bára káàkiri ni? Ẹ wọ́n kàn sọ fún mi wípé bóyá mo fẹ́ tọrọ owó lọ́wọ́ rẹ̀.
Àkànní.
Dá mi lóhùn.
Má fi kún ₦7 million.
Ó jẹ́ gbé owó ẹ lérí kó mọ̀ kiri ẹ̀ káàkiri.
Ṣé o mọ problem tẹ́yìn tálákà játijàti báyìí máa ń ní?
Ẹ sọ fún mi.
Òun ni wípé ẹ mọ time tó yẹ kẹ́ grab opportunity. Èmi offer ìwọ ní ₦7 million láì gbé láì fà. So ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ ni. O dẹ̀ tún ṣàkọ ọ̀sán kínní kan. Now, màá bẹ́ẹ̀ round it up. Màá sọ di ₦10 million. Tó o bá wá accept offer yìí, má kó mi kúrò lẹ̀. Akọni, ₦10 million or I keep my money.
Tọ́lá, jẹ́ kí n sọ nǹkan kankan fún ẹ. Pẹ̀lú gbogbo náà dáradára òsì tó ti wù ní wà tọmọ aráyé ò rí ẹ, èmi ni màá tú àṣírí rẹ bọ́ ta. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, gbogbo ń tọ́ dánwò nínú ayé pátá, máa sọ ọ́ dẹ̀dùn ẹ̀rìn lẹ̀ ìníjọ́ jẹ́ kankan mọ́ lórí ilé ayé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ o.
Mi wá bẹ́ẹ̀ ṣeré o.
Will you shut up? Ó ń lanu sọ̀rọ̀ sí mi, ìwọ náà dà, ìwọ játijàti. Get out of my sight. Mo rò pé mo wà reasonable pé a máa lè negotiate ni. Mo ní pé orí ò pé. Get out of my sight. Will you get
Má lọ. Má jáde torí bí kìnìún bí mi sí. Ṣùgbọ́n jẹ́ wọ́n á sọ fún ẹ o. Wọ́n lè pa mí kó o fẹ́ pa mí o. Ṣé wọn pọ̀ ṣẹ̀ṣẹ̀ máa pààyàn? Àṣọ ọmọ pàṣẹrí ẹ̀ ń bẹ lọ́wọ́ mi sáà. Ibi wọ́n lọ pàṣẹ yìí. Ẹ bá yá kìlà lọ́rùn sí i. Ó lè pè mí o. Igbá àwọn pa wọn kì í pàbò. Tó ti yẹ ẹ wàá fojú ẹ rí mọ̀ bò. Mo ti lọ o. Ogun ti jẹ lọ, ọgbọ́n máa jẹ bọ̀. Wọ́n láyé ẹ. Ṣé wọn pọ̀ ṣẹ̀ṣẹ̀ máa pààyàn? Àṣọ ọmọ pàṣẹrí ẹ̀ ń bẹ lọ́wọ́ mi sáà. Ibi wọ́n lọ pàṣẹ yìí. Ẹ bá yá kìlà lọ́rùn sí i. Ó lè pè mí o. Igbá àwọn pa wọn kì í pàbò. Tó ti yẹ ẹ wàá fojú ẹ rí mọ̀ bò. Mo ti lọ o. Ogun ti jẹ lọ, ọgbọ́n máa jẹ bọ̀.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì yìí tó bá já lé mi lórí, mo ti finish nìyẹn o. Tọ́lá, Tọ́lá, you need to act fast.
Tọ́lání, ara ẹ̀ ló pa. Ìwọ gbàgbé wípé Ọlọ́run nìkan ló lè pa mí. Ó rò wípé o lè sá pamọ́ fún Ọlọ́run ọba, ṣùgbọ́n ò rántí wípé tí ìdájọ́ Ọlọ́run bá dé, kò síbi tó lè sá pamọ́ sí. Àṣepamọ́ ló wà.
Hello? Yeah, manager, mo ti ń try àti pè yín tẹ́lẹ̀ náà, mo fi pẹ́ busy ni. Ẹ wo, mo need help yín ni o. Mo mọ̀ kí mi tí finalize tí mo gbà tẹ́lẹ̀, mi tí refund ẹ̀, but mo need loan of 60 million mi. Yeah, there's this deal tó ń come through for me. Mo dẹ̀ need the money yẹn, owó yẹn as soon as I can get it. Kí n lè tiẹ̀ fi, ẹ wo, trust me, this is more like a done deal. Mo mọ̀, mo understand pé kò easy, I understand, but it's something you can pull through for me because I am sure of the ROI of this one. As soon as ilé bá ṣe come through, I'm refunding the entire loan. Ẹ jọ̀ọ́, ẹ kàn help me ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi push ẹ, mo máa pè yín láàárọ̀ ọ̀la again. Ẹ jọ̀ọ́, please, ẹ consider as priority. Mo fọlọ́run bá bẹ̀ yín. Yeah, ẹ ṣé. All right now, kẹ́ take care ara yín o. Regards to the family. All right, kẹ́ take care.
Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe ṣe tó jẹ́ àdúrú gbèsè yìí kalẹ̀, tó dí stéèjì kó bẹ̀rẹ̀ sí ní yáwó kiri, tó gba àdúrú lóòótọ́ tó báyìí?
No, woman.
Àbí gbogbo owó tó bá dá padà kọ́ lélẹ̀?
Please, please.
Gbogbo owó tó bá dá padà kọ́ lélẹ̀?
Please calm down.
Èmi ìyàwó inú ilé ẹ̀mí ìdẹ̀mọ̀.
Look, look, look. At this point, I need you to calm down. Sorry, panic tí mi ò fẹ́ kó ní gangan ló ní. This is why I didn't tell you, I didn't bring you into it.
Má gbé yẹn wá fún mi. Báwo ló ṣe ṣe ni mo sọ. Did you make a bad business decision?
No, woman, calm down. I did not make any bad business decision. Mi ò nọ̀nà kùnà ọmọ kí mi ò rárá Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Kí ló wá ṣẹlẹ̀?
Ìwọ àtàwọn ọmọ náà ni mò ń tọ́jú, of course, nothing else.
Má gbé yẹn wá fún mi rárá. Jọ yẹn ló lòna fún wa. Ṣé àjẹjọ́ oúnjẹ lọ àràjàsọ lọ ni? Ṣé àwọn aláwọ̀ máa rún business ẹ̀? Kí ló ṣe ní kí ló fọwọ́ ṣe jáde?
I did nothing. Ìtọ́jú àwọn nǹkan báyìí ni mi ṣe sọ fún ẹ. This is what I don't want for you. I do not want this kind of agitation for you. I don't want panicking.
We in financial crisis. Ìkà ni o. Ìkà ni o. Dájúdájú o lè pààyàn. O lè pa mí nínú ilé mi ò dé suspect ẹ. Àti broke. Àti ní issues.
Mi ìfẹ́ situation or circumstance abala wa ni mo try to avoid. And when this is happening, it's not good for your health. Mi ìfẹ́ panic. That's why I didn't tell you. I will survive this. I'm working on it. I'm trying to secure some loans. I mean, cover out some loopholes. We'll be fine.
Tadé, ní sùúrù. Ṣé o mọ̀ pé tí nǹkan bá ṣe financially, Nǹkan ti ṣàwa náà ni.
Nǹkan kan ò ṣe gbogbo wa. Nothing is going to go I know.
Ìwọ ni igi lẹ́yìn ọgbà wa o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wá.
Babe, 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 I need you to calm down at this point. I need you to calm down. Look, the up and down lọ̀rọ̀ ilé ayé now. There will be ups, there will be down. Just have to find a way. Àwọn máa paddle canoe yẹn lọ ni. We will survive it.
Àti broke.
Ah, broke. We're just going through another phase in life. Gbogbo ò lè máa smooth lọ. I mean, rough edges máa wà. Look, babe, I can assure you, I will survive this. I mean, I made my first millions in my 20s. I became a millionaire in 20s. So I walked through this. This is just one of those storms. Good weather. Just calm down. I will survive this. Hey, babe, please calm down, please. Please.
Ó sọ fún mi sìn pé àlówó lọ́wọ́ mọ́, as in, you're not able to fund this lifestyle.
Our lifestyle is still intact. I mean, tí business tí mo ń push tó bá fi lè come through, we'll be fine. Babe, I don't want you agitating. Just calm down, my darling.
Ah, Nǹkan kan gbọ́dọ̀ ṣe wá.
Calm down, babe. No, calm. Nǹkan kan ò ní ṣe wá, babe. Promise. I promise I will. I will. Just calm down. Calm down. Relax now, woman. Nǹkan tí mi ò ṣe sọ fún ẹ ni. I don't want this. Oh, the jaw now, babe. Look.
Kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́, Tádé.
Mo ń ṣe business. I'm processing some money. As soon as it works, don't worry, we are fine. We'll be fine, I promise you.
Ọ̀wọ́n ní bàbá fá, èjì ó gbè bàbá ọ̀pẹ̀lẹ̀, ọmọ alágbó ni mí, ọmọ alágbó agbómọ̀gbó, ọmọ alágbó bẹ́ẹ̀ ṣekele, èmi lọ́mọ ẹkùn tí fi torítorí, ọmọ ẹkùn tí fi tìrìtìrì, èmi lọ́mọ ajámọ́sà, ọmọ ewé lé gbogbo ètí jogun lẹ̀lẹ̀, ewé kan mọ̀ pé igbe ewé ló jẹ́ lójú ọlọ. Mo ti tutù ọ orí lágbára báwọn.
Ẹ ṣé bàbá.
Fọkàn rẹ balẹ̀.
Mi ò ní wá yín tì.
Ìwọ fọkàn rẹ balẹ̀.
Ẹ ṣeun bàbá.
Wọn ṣe bó bá ṣe wọ́ lọ.
Ẹ wò ó, ṣe rí oògùn ìlàyà tẹ ṣe sí mi lára àti ọ̀wọ̀ tẹ fi sí mi lára, mò ń ríṣẹ́. Kò síbi tí bá dé báyìí, tí bá búra múra, wọ́n máa ń bẹ̀rù mi ni.
Àwọn bàbá mi ní kò kí.
Wọ́n máa ń tẹrí bá.
Àwọn bàbá mi ní kò kí.
Ẹ ṣé dádì, ẹ ṣeun gan. Ẹ ṣeun sà. Àmọ́ bàbá, nǹkan ṣẹlẹ̀ o.
Kí ló ṣe?
Ha, problem wà. Hey, nǹkan tí ń bàjẹ́ lọ báyìí o.
Kí ló ṣẹlẹ̀?
Tádé ni.
Ah, kí ló sọkọ rẹ?
Ah, ayé Tádé tí ń bàjẹ́ bàbá. Kí ni mo tiẹ̀ sọ? Ayé ti rún jégéjégé. Ayé ti bàjẹ́. Kò sówó lọ́wọ́ Tádé mọ́ bàbá. Ẹ̀dẹ̀ mọ̀ pé owó ni mò ń ta sí. Tí n bá rówó, báwo mo ṣe fẹ́ flow, báwo mo ṣe fẹ́ run? Tádé ò rówó tọ́jú mi mọ́, nǹkan ti ṣe o. Nǹkan ti ṣe Tádé. Ó ní mo ṣe wá ń wò pé oògùn tá a fi só mọ́lẹ̀, oògùn ìfẹ́ tá a ṣe fún, tá a fi só mọ́lẹ̀, ẹ bá ń tu. Ẹ kò wúlò mọ́. Kí ni mo tún fẹ́ máa lò fún? Kò sówó lọ́wọ́ ẹ̀, kò wúlò mọ́. Ó ní bọ̀bọ̀ kan tí mo ṣe pàdé bàbá. Súnkànmí lórúkọ ẹ̀. Tẹ bá rí bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn síngbọnlẹ̀. Ó senior Tádé dànù. Tẹ bá rí Tádé, tẹ rí Súnkànmí, ẹ máa fọwọ́ rọ́ Tádé sẹ́yìn ni. Ta ni Tádé? Súnkànmí fine. Ó ní owó lọ́wọ́. Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí ò fún mi. Tẹ bá rí ìdúró ọmọkùnrin gan, ẹ máa ní, "Ah, ah, mo mójú lọ sọ́jà." Ṣé wá rí Súnkànmí? Èmi àti ìráyè oyè yín. Ìjọ ta bá ráyè ní nǹkan pọ̀, màá wá síbí. À lè tètè so mọ́lẹ̀ bá ṣe so Tádé mọ́lẹ̀. Oyè yín, màá wá opportunity ẹ̀ ká jọ ẹ mọ̀.
Èmi rò pé o nífẹ̀ẹ́ Tádé ló fi ní àbọ̀ fògùn fẹ́ dè mọ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ah, má torí owó, má torí tó jẹ lónìí kó fi bá tó jẹ lọ́la jẹ. Má torí owó kó fi Tádé lẹ̀.
Bàbá, ìfẹ́ wò. Ṣojú tẹ̀ wo yóò jọ ojú ẹni tó máa ń love. Gbogbo obìnrin tó love láyé yóò máa jẹ breakfast last last ni. Ah, èmi, owó lèmi ń ta sí ìfẹ́ báwo mi ò love Tádé. Owó owó ẹni mo ta sí. Owó dẹ̀ ti tán nìyẹn. Kí n dẹ̀ port sọ́dọ̀ ta ni. Ọdún Súnkànmí tó wó wà lọ́wọ́ ẹ̀ báyìí. Ẹ̀yin gan máa enjoy mi bàbá, ẹ̀ wo yẹn ní ká ṣe o. Ẹ bá ń port sọ́dọ̀ ẹ̀. Kọ́lọ́run fún mi láǹfààní àti ibà ní nǹkan pọ̀. Ó yẹ yín ká jọ lájọṣepọ̀. Tí bá ti ní báyìí, kété tí bá dìde ládọ̀, ibi báyìí ni mò ń bọ̀. Ká wá sùn
Àwọn ọmọ tó wá bí fún Tádé ńkọ́, bo ló kó wọn sí?
Kí lẹ sọ bàbá?
Àwọn ọmọ tó bí fún Tádé.
Àwọn ọmọ wo? Àáfàá jóná bàbá, ẹ béèrè èròǹgbọ̀n. Ṣebí Tádé ló láwọn ọmọ ẹ̀. Ọlọ́run á bá wò ó, á bá wọn dá wọn sí. Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ọmọ Tádé, òun ló lọ́mọ ẹ̀. Àà, òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ, òun ló làwọn ọmọ ẹ̀. Á tọ́jú nǹkan ẹ̀ fúnra rẹ̀. Èmi báwo kí lè, èmi ti move on tèmi nìyẹn.
Kò burú tó bá pé ní tó fẹ́ nù.
Nǹkan tí mo fẹ́ nìyẹn Bàbá.
Àwọ̀ bọ̀ sí.
Ah, tẹ bá rí Súnkànmí, ẹ̀yin gan máa mọ̀ pé yes. Ọmọkùnrin, yes. Ẹ wò bàbá, ẹ má jẹ́ n gbàgbé. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ kẹ́ bá mi yanjú báyìí báyìí. Ó lọ́mọkùnrin kan tó ń dà mí láàmú, tó ní ilé ayé mi lára. In fact, ó fẹ́ gbẹ̀mí mi, ó fẹ́ dẹ̀mí mi légbodò. Àkànní lórúkọ ọmọkùnrin. Ó ní mi lára. Tí n bá tètè ṣe nǹkan sọ́wọ́ ẹ̀, ó máa affect mi. Mo fẹ́ ká pa níyè rẹ̀. Àbí ká kúkú pa pátápátá. Bẹ́ẹ̀ ni bàbá, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Bó ṣe fẹ́ nu?
Bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀?
So bó ṣe gbé mọ́tò yẹn wọlé báyìí, mo kàn dúró, mo kàn ń ṣọ̀, mo ń ṣọ̀. Ṣé bó ṣe ní kò ń gbẹnu jáde báyìí, mọ́tò yẹn kàn dáàbò ni. Gbáà! Mo ní, you know, karma is such a bitch. Like, ojú wa náà ni o. Okay, kí ni wọ́n rí sí? Tọ́lá. Like, no. Yeah, reply yẹn o correspond sí the whole story tí mo sọ náà. Kí ló ṣe é? Mo ti ń fọgbọ́n ṣú ẹ náà látàárọ̀, mo ṣe ń sọ̀rọ̀ ẹ, mo rí i pé ò ń dull bákan bákan. Are you okay? Àbí ice cream yẹn ò dùn tó ni?
No, ice cream yẹn wà okay.
Do you want to take mine or should I get you something else?
Súnkànmí. Sórí wàhálà táwọn family ọkọ mi fi mí ṣe ti pọ̀ jù. Mo ti ń consider relocation offer tó ń sọ yẹn bí ẹ̀ máa máa tẹ̀lé ẹ lọ.
Whoa! That's a good news.
Is it?
Yes, it is. Ah, oh, mo gbà tí mo ti ń pressurize ẹ, tí mo ti ń lé ẹ pé okay, let's do this thing. Let's go there. Ká lọ bẹ̀rẹ̀ new life. Just you and I alone. Mo ò fẹ́ lómi pẹ̀lú èmi àti ẹ. Just èmi kí n máa rí ẹ láàárọ̀, kí n máa rí ẹ lọ́sàn-án, kí n máa rí ẹ lálẹ́. That's just my joy. Tó bá gun ẹṣin nínú mi, ò lè kọsẹ̀. Inú mi dùn gan. Congratulations to us, darling. Congratulations, love.
Ìlú wo ni o rò pé a máa relocate lọ? Èmi ní visa America àti Canada. Ìlú wo ni wọ́n rò pé ká lọ?
Ṣorí, either of those two countries náà la máa mú. And èyí tí wọ́n bá ti mú tó bá fẹ́, òun náà la máa lọ. Ìwọ ni mo fẹ́ kó wà okay. You know, méjèèjì náà ló similar síra wọn. America, Canada, so kò síbi tó ní ká lọ tá a lọ. And kò ń ṣe pé visa nìkan la máa lọ jókòó tí lọ́hùn, tí àwa máa sáré káàkiri, tán máa ní ẹ president kan wọlé kó lè wá jáde nǹkan kan. No, a máa jẹ́ legal immigrant ńbẹ̀ ni. Do you understand? Yes. Property la máa rà. Mo ní company yẹn, ó máa bá wa ra property. Tó bá ti bá wa ra property yẹn, property yẹn náà máa fi ṣèwé fún wa. So tó bá ti ṣèwé fún wa, PR ló máa bá jáde straight. Láti PR yẹn, tó bá di certain years, a dẹ̀ máa di citizens. That is just it.
Ó mì pé tá a bá débẹ̀, ó máa ra property fún wa.
Tó fún ẹ, orúkọ ẹni máa fi ra.
Súnkànmí.
Yeah, that's the truth. Mo ti ní gbogbo picture yẹn mind. Understand? Ọmọ tí mo Tola Empire, that's the name of the house.
Thank you.
Okay, I'm telling you. So tí ẹ kàn ní pé okay, tó bá ti ṣetán, ká plan everything, kí n pa àwọn yẹn, kàn ṣe, ó dẹ̀ wọ́n pé owó náà wà nílẹ̀, I mean, ìyẹn ò ń ṣèṣòro.
Owó pọ̀ bí iyẹ̀pẹ̀.
Ó pọ̀ bí iyẹ̀pẹ̀, darling, ó pọ̀ bí iyẹ̀pẹ̀. Kò ṣe é kà bí atẹ́gùn, kò ṣe é mú dání, you know. I just love you. Kò ṣe. So now, ṣé inú ẹ̀ tí wàá dùn sí, ṣé o lè rẹ́rìn? Hmm? Okay, àbí mo lè jẹ́ kí ẹ̀rín yẹn pọ̀ sínsìn ká kúkú lọ fún jewelry shopping, right?
Is it not láti bí báyìí?
Yes.
Lọ ra jewelry.
Of course, yes.
Ó ti wà okay bẹ́ẹ̀.
You love that?
Yeah.
All right, darling.
That's nice.
Yeah.
Yeah. Ideally, now I'm okay, make it for economy. If I don't do premium, I'll do first class or business class. But as it is, nǹkan tó dé nǹkan àwọn ẹ bá mi arrange economy ẹ nǹkan tẹ́ lè ṣe fún mi, ẹ please, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá by all means, at least. I don't care. It's alright.
Ọ̀gá, wàhálà ti wà o. Wàhálà ti wà, ọ̀gá, wàhálà ti wà, ẹ gbà mí, wàhálà ti wà o.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fa wàhálà?
Kí ló ṣẹlẹ̀? Wàhálà ti wà o.
What happened? What happened? Kí ló ṣẹlẹ̀?
Má ṣe ọmọ léṣe fún mi jọ.
Sorry, o. Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá ìdílé. Wọ́n ní ìdílé, go inside. Go inside. There you go. There you go.
Ṣe gbádùn bóde sí ram rọba ṣe bí ibi Kí ló ṣẹlẹ̀?
Àwọn náà ní kí
Ó lè ti wọlé o.
Wàhálà dé.
Olè wo ló dé sílé ẹ̀? Kí ló ṣẹlẹ̀? What's going on?
Débi olè lọ́sàn-án gangan ni.
Armed robbers.
Ibo ló lè wọ?
Níbo ni ó bá wọlé?
Ọ̀gá, Àkànní ló dé o.
You dey mess? Sọ́bẹ̀sì ni.
You are a mad.
Sọ́bẹ̀sì
You are very stupid.
Foolish.
Kí ló dé tó ń gbọ́ ojú bí agbé bí apẹ̀rẹ̀ ìkéde báyìí? Orí ẹ̀ ti dàrú.
Ọba ṣe ń fẹ́ tẹ̀mọ́nú.
Hello, hello.
Very useless animal.
Hello, that's okay.
You are a mess.
That's okay.
Very good, sir.
That's okay.
Mess.
Okay, Àkànní ló dé ní wọn náà wọlé ló kó effect bolẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní pariwo ló ránjú báyìí. Kí ló ń ṣe at this age?
Ẹ ṣe sá, effect tó dàbòlẹ̀ ń ta lèmi náà gbọ́ ẹ sá. Ó bá mi pọ̀ wèrè ń ta gan ni sá o. Kò sí wèrè tó bá mi kó lóun fẹ́ wọlé èmi. Ibùn kí o lè wọ gbogbo àdúgbò yìí, èmi nìkan ti tó láti handle wọn. So mo ṣàbà fa wèrè, mo á pin ẹ̀ sílẹ̀. So máa ń gbé kí wọ́n á sọ fún mi.
Effect ẹ ti affect mentality tiẹ̀. Just tell him to come in. That's just it.
Sir, ẹ fẹ́ break protocol ni.
Excuse me, I make the law and I can break the law.
That's right. Yes.
Bóyá as by virtue of my office, ó yẹ kẹ́ consult nígbà fẹ́ ṣe.
Oh, mo ń try àti mail ẹ, network mi ò jẹ́ deliver. Ó yẹ kí n put it into writing kí wọ́n submit ẹ̀ fún yín. Submit your money jọ. Òpònú.
Old vagabond, old vagabond.
Old rose.
Rubbish. Bó ṣe ń ṣe bí crab. You are very stupid.
Ọmọ TikTok owó ṣe rí.
Kàsálí.
Kí ló fa ariwo sí tó pa? Kàsálí, ìwọ ló sọ mí lórúkọ ni?
Ṣé bá ọjà
Kò bí èèfà rẹ o.
Kàsálí, Kàsálí. Sọ́gà wà rà.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi ni o.
Àwọn ọmọ ó jẹ̀bi, mo rò pé àwọn ọmọ mi ni.
Má fi géètì gbogbo gbá wọn lẹ́sẹ̀ o.
O ò lè wọlé tọmọtọmọ.
Tọmọtọmọ ni mo wálé.
Tọmọtọmọ ló wálé, o máa lọ lé yín ni. Tó bá fẹ́ máa kọ́ ọmọ káàkiri, ilé yín ló máa kọ́ ọmọ lọ. Ọ̀gá ní kó wọlé, wọn ní kọ́ ọmọ wọlé, simple.
Àwọn ọmọ eléyìí sọmọ ẹlẹ́dẹ̀.
Ọmọ kí wá ni
Ọmọ bíbí inú mi ni Ẹ wọlé.
Now. Màá dá ọ̀kadà náà síta, màá dẹ̀ padà sá o.
Kàsálí jọ̀ wọn mi ẹ wọlé.
Wọlé kan lẹ̀ ni, ó yẹ kó kó wọn wọlé ni. Ọmọ tí bá pín gbà tí á fẹ́ ti dáadé.
Ẹni tí ò ní rú ẹni pé kẹ́ni yóò kú o.
Bẹ́ẹ̀ ni, àgàn lèmi, èmi ò bímọ.
Bẹ́ẹ̀ ni mo ń sọ fún ọ.
Àgàn ni mí.
Ó yẹ wọlé.
Kí ló ń ṣe?
Kí lo fẹ́?
Ní tí mo fẹ́. Ẹ náà ó ṣe ń sọ̀rọ̀. Ah, bí tí wọ́n bá ti ṣe ló ń jẹ náà, ṣé aṣọ́kù máa jòrùn ni? Ṣé màá máa jẹ géètì ni? Now, mo fẹ́ break protocol torí ẹ̀. Protocol ni pé ìwọ nìkan kó wọlé, àwọn ọmọ ò gbọ́dọ̀ wọlé.
Ọmọ wọlé.
Good. Tọ́mọ bá máa wọlé ńsìn, a máa jọ ṣe agreement.
Agreement.
Ẹ yes, ó mọ̀ pé ìwọ èmi náà mi ò torí Ọlọ́run dúró sí báyìí, ní tí màá jẹ́ mo tọ́ ẹ̀ dúró sí báyìí. Tó bá ti wọlé torí ọ̀gá, tọ́gà rí ẹ, kí wọn náà wàá rí mi bí, because mo mọ̀ pé àwọn ọmọ yìí sìn, okun wa tọrọ nǹkan kan ni, gbígbà tó wọ́n á fi wọ́n ṣe business ni. Tọ́gà bá, ọ̀gá dẹ̀ lójú àmì tó bá ti fún wọn lówó, tó bá ti dé kó fẹ́mi náà lówó.
Ṣé tó fẹ́ nù? Bí ẹ bá rán lẹ́yìn ọ̀pọ̀n lá.
Màá pọ́n lá àgbà tí mi ò gọ̀.
Ẹ̀rọ àti bá ti ń jáde bọ̀ látọ̀dọ̀ ọ̀gá, èmi náà sọ̀wọ́ kọ dúró sí ọ.
Tójú bá yẹjú kó máa yẹ o. Wo mi wà yìí, téèyàn bá tó bá bá mi ṣàdéhùn owó tí ò bá fún mi, má fẹ̀mí ọmọ ìgbé wo. Bẹ́ẹ̀ wọ márúwá, ẹni ọkọ̀ tẹ́ bá wọ̀ lé ní, tẹ́ bá fún mi lówó tó bá fi lọ́ńbì, kọ́ ẹ̀ pọ́kọ̀ máa pa yín pọ̀ ní.
Àdìsá láago.
Ọlọ́mọ ọlọ́mọ yọyọ.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ pẹ̀lẹ́. Ah, ah. Ìdí ògùn ló ti mélè àbí? Èwo ló ẹlẹ́yọ
Bí bá ti padà bọ̀, màá fún ọ lówó.
Èwo lẹ́lẹ́yọ? Ah, ah. Ọmọ òòṣà ló mú wá.
Ẹ wọlé.
Ṣé lọmọ máa ń di Ọ̀ṣun ni?
That's okay. Hello, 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 hello. Come on here. It's high time we can address the issue. Because madam ti ń report yín fún mi. Ó ń pọ̀ jù. Come in. Ó ti ń pọ̀ jù lọ́jọ́ mẹ́ta yìí.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Àwọn wo ló ń bọ̀? Wọ́n àtàwọn. How come what's this now?
Ẹ wọlé sí.
Wo bí.
Ẹ má wọ bàtà, ẹ wọ bàtà yìí.
Wá ń bí. Wá ń bí.
Lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ kọ́ wọ bàtà.
Wá ń bí.
Olúwa mi ìbá o.
Nítòótọ́ mo sọ fún ẹ pé tó bá need help, kò jẹ́ kí n mọ̀. Mi ní kó kó àwọn family ẹ wá bá mi. This is quite embarrassing. Ó lè pè mí lórí fóònù tó bá need anything, I will do it for you. Ó lè bọ̀dọ̀ máa kérò wá bá mi sí. What's this for? Kí ni àwọn tó kó wá bá wọn?
Hey, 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 hey. Ẹlẹ́nu kólòbó. Kọ́ gbẹ́nu lọ́nbi tó dé. Tó lọ wá gbádà ọdún rẹ̀.
Ọ̀gá, we no go give them money.
Excuse me.
Oh, very good.
Màá gbá inú ẹ o. Màá gbá inú ẹ o. Kí gbogbo ilé tó ń ṣe báyìí?
Ẹ Mr. Tade.
Yes, mo ń gbọ́ ẹ.
Kí n tó sọ nǹkan kan, mo fẹ́ rí Tọ́lá.
Tọ́lá wo?
Ìyàwó yín.
Sọ́yìn rẹ burú ni, eléṣẹ́ wo? Sọ́kọ̀ yẹn lọ pè lóko báwọn.
Téèyàn bá ń fi èébú ara bú yàn, èèyàn máa bú délẹ̀ ni. Wọ́n mọ̀ pé elétí ehoro gbà ń ṣe ń ṣe.
Hello, Indianapolis, mo tẹ̀sẹ̀ dúdú tó jóná tẹ̀yìntẹ̀yìn. You didn't have respect. Ṣé tó wá wá dúdú dúdú dọ́pọ̀lọ́ ni? You are calling Madam Tọ́lá.
Sọ́ọ̀ ní lẹ́ka yẹn ní kò tó gba mi táyà mọ́tò. Ọwọ́ àpò ọ̀gá ló kọ, you dey craze.
Ìrọ̀pọ̀ gbádùn. Ìrọ̀pọ̀ gbádùn.
You are very mad.
Àṣejù lójú méjì. Iná ni mò ń sọ fún ọ. Tó ń wò bí apá ń tóbo.
Excuse me.
Ó ti dáa.
It's all right.
Ojú ọ̀gá tó fojú.
Hey, hey.
Ọ̀gá fojú bú mi.
That's okay.
Fojú bú ọ. Ó lọ sí èso
Look here.
Sóòfin ti bú mi.
Look here. Akoni, what gives you the guts? I mean, what gives you the right? What gives you the audacity? I mean, the impetus to come into my house and call my wife by her name? Orígbó gọ̀. Àwọn okay, ká ní pé bóyá ìdàgbà tó yọ ọpọlọ ẹ ò pick kò ṣiṣẹ́. Àwọn ọmọ tó kéré sẹ́ correct ẹ, o to take to correction. O sì ń brag náà. Kí ló ń ṣe now? What is going on now? Kí ló tó fẹ́ fàyọ̀ fọ́?
Move closer. Drop that nonsense you are holding.
Sẹ́límà.
One Selima. Go.
Go. Ó ti yá, ó ti gbà, ó ti yá. Ó ti yá, ó ti gbà o.
Your hand on her shoulder.
Go, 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 go. You are wasting my time.
Yóò fi sùn, yóò fi wálẹ̀.
Wèrè, wèrè, is that a name ceremony?
Mo ti dìlú mọ̀ká Sẹ́límọ́ di tèlọ̀, Sẹ́límọ́ di tèlọ̀, èmi nìkan ni ó.
Ṣaṣọ mi fine báyìí ṣá.
Ṣé ń wáìnì ọ̀gá ni?
Bóyá kẹ̀dẹ̀ wọ́ wò. Mo dáràn láì ṣe pé mo fẹ́ ṣọdún eégún.
Madam.
Ẹni má dìde lọ sí ọ̀wá sí.
Sẹ́límọ́.
Yé yé yé, ó pẹ́ mi o.
Kí ló dùn? Mọ́dà.
Sẹ́límọ́.
Tó bá tún pèsè.
Ibi tó ti rújú gan-an nu, ó ti rújú báyìí.
Mo bẹ̀bẹ̀ fẹ́ Sẹ́límọ́ fẹ́ mi kó lè bá àwọn ibi tí mo nífẹ̀ẹ́ sí.
Mo kí yín, ẹ kú iṣẹ́ àṣekára. Orí yín yọ yín tẹ́ ẹ tètè ṣiṣẹ́ tí mo ní kẹ́ ẹ ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ìbá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi gan san lórí.
Nice.
Bàbá, ọmọkùnrin yìí ti sá lọ o.
Wọ́n fẹ́ kọ́ ọ dá ọgbọ́n ká gbà ní ìlọ́wọ́ ẹ̀.
Abẹ́ẹ̀rí fìrì lọ ọkọ mi, ó máa ń lù mí ṣeré rè. Láàárọ̀ láàárọ̀ yìí, ní àárọ̀ yìí tílẹ̀ mọ́, ó sì fọ́ mi létí. Gbogbo etí mi ṣe ló ń hó yáyáyá. Orí ẹ̀ ni mo fẹ́ já.
Coming soon on Premium TV.
Adekaz
Yes, please. Ah, madam. Ẹ káàbọ̀.
Kí ló dé tó fi pẹ́ tó bẹ́ẹ̀? Mo lè ń tẹ́ hàn. Ó ò lè wá ṣí gate fún mi.
Ah, madam, Akànní ni o.
Kí ló ṣẹlẹ̀?
Àkànní ló gbé wèrè dé, ó tiẹ̀ mú ọmọ ìyá Ọ̀ṣun kan àti wọn náà dá wọn yẹn wọ plain pint báyìí. Ó ṣàmọ́dé, ó ṣàbẹ̀ sí ń ṣe bí wèrè, ó ṣàǹparò òun fẹ́ wọlé, òun fẹ́ wọlé, òun á lọ sọ́mọ́gà. Kí ló ṣẹlẹ̀? Ó náà ní one very important thing.
Nísùrù, Àkànní wo?
Àkànní ta lẹ́kọ̀ọ́ mi báyìí.
Ó lóun fẹ́ bọ́kọ mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wà nílé pẹ̀lú
Ìfá ọmọ àti fẹ́ bẹ̀rẹ̀ conversation. Ẹ̀yin kọ́ ló fẹ́ rí. Ah. Kí ló fẹ́ fi ọyàn glass?
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín, ẹ jẹ́ kémi rí Tọ́lá. Èmi ọ̀bẹ yẹn sọ̀rọ̀.
Ń gbọ́.
Tọ́lá ni mo fẹ́.
Akọni. Oní gut. Irú gut wo lo ní láti wọnú ilé mi wá?
That's it.
Ẹ tó fẹ́ rí ni.
Kí ló fẹ́ rí ọkọ mi fọ̀rọ̀ ló fẹ́ máa sọ? Ìyá. Akọni, ó yẹ kí n tó tijú mi kí n tó ta ìwọ àtàwọn kíní burúkú tẹ́jọ́ dúró ẹ bọ́ síta ní ilé mi. Can you imagine?
Ìkẹrẹ́gbẹ̀.
What nonsense? Mo ní kó get out. Can you imagine? Tell him to get out. Ṣé o gbọ́ ni?
Etí òdo.
Ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ sí.
Kí ló fẹ́ sọ? Kí ló wà lẹ́yìn tó fẹ́ sọ?
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ?
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ṣe driver o.
Akọni.
Bẹ́ẹ̀ kí ni ẹ?
Tó ti yé yín. Èmi ò yú, ebi ò sì pa mí. Ẹ jẹ́ n sọ fún yín kí n lè bá a rí òkókó dúró ọ̀rọ̀ ni mo fi wá.
Bọ́dá Akọni. Bọ́dá Akọni. Ọlọ́run jẹ́ ń bá wọn lé. Ọlọ́run jẹ́ ń bá wọn lé. Bọ́dá Akọni. Bọ́dá Akọni.
Ta ni?
Bọ́dá Akọni.
Tọ́lá.
Mami ni o.
Kí ló tún ṣẹlẹ̀?
Mo tún ti dákú. Ẹ jọ̀ọ́, ẹ wá ràn mí lọ́wọ́ ká gbé wọn lọ kílíníkì, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ọmọ tó ṣẹlẹ̀. Máa lọ. Èmi ọbẹ̀ jẹ́ kí n mú kọ́kọ́rọ́ ọkọ̀ mi nínú ilé.
Ẹ jẹ́ àjọ máa lọ bá ẹ jọ̀ọ́.
Lọ ebe mi máa gbó mọ́tò wọ̀, ìwọ mọ́tò lọ mójútó wọn, lọ mójútó wọn. Ààrẹ àgbà ni mo ò lè báyìí òkú sọgbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ pàdé mi lé.
Jẹ́ kí n mú kí.
Ẹ pàdé mi lé. Bá mi lé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, mo dárò. Mami o. Mami.
Ọ̀yá, lift wọn bẹ̀ yẹn kí mi ò lift wọn lọ́gbọ́n.
Ó ṣẹlẹ̀? Bó tún ṣe pè mí pàjáwìrì, mo tún sáré bọ̀. Kí ló ṣe bó lára màmá?
Ara wọn ti balẹ̀.
Ẹ kí ló wá pẹ́ lẹ́kún?
Àwọn dókítà lọ jáde sí mi láìpẹ́ yìí.
Kí wọ́n ló ṣẹlẹ̀?
Wọ́n ní àwọn ti tọ́jú màámi. Àmọ́ káwọn bá lè tọ́jú wọn délédélé, kí n lọ mú ₦20,000 wá. Mi ò dé ní 20,000. Mi ò ní 20,000. Ibo ni mo ti fẹ́ rówó tọ́jú wọn? Wọ́n ní kí n lọ wọ́wọ́ wá. Ìdí tí mo fi pè yín ní èmi kẹ́ máa sáré bọ̀. Ẹ máa sáré bọ̀, mi lówó tí mo fẹ́ fi tọ́jú màámi o.
20,000.
Kó wáyé pé mi tí màámi máa kú sí lélẹ̀ yìí o. Kó wáyé pé mi tó máa kú sí lélẹ̀.
Máa gbọ́, máa gbọ́. Jẹ́ sọ fún ẹ, Tọ́lá, èyí èrò kú sí arúgbó rẹ o. Tó ti yẹ nísìn. Igi tútù àmọ́ bẹ́ẹ̀ nu gbọ́dọ̀ tí gbígbé ó wò ó. Tó ti yẹ nísìn.
Mi lówó tí mo fẹ́ fi tọ́jú wọn.
Wàá gbọ́, Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run ṣàánú wa.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Torí Bíbélì sọ wípé ẹni tí wọ́n bá ní pa láti ṣèrànlọ́wọ́ fún, ó lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀. Ibi ìyá tèmi náà wà mí mẹ́ni tó ń tọ́jú ẹ̀ ń bẹ̀. Tó ti yọ nísìn. 20,000.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, 20,000 pọ̀.
Kọ́pọ̀ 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 kọ́pọ̀. Owó ìníye kọ́mọ ọmọ kájú ẹ̀ máa fún ẹ 20,000. Ẹ máa fún ẹ.
Irọ́ ni.
Máa fún ẹ.
Ah, bọ̀dá kan ni.
Máa fún ẹ.
Ẹ ṣé gan.
Kẹ́kẹ́kẹ́ dìde dìde dìde.
Ẹ ṣé gan.
Dìde.
Ẹ má pàdé aláàánú. Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà. Ẹ ní wá láàánú tì. Ẹ ní ṣoore ṣe.
Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ.
Agbẹ́rọ̀ Ọlọ́run. Máa mọ̀ọ́rẹ́ o, bọ̀dá kan ni, ẹ máa fún mi 20,000.
Ọlọ́run tí ẹni kọ̀sán wá lóore. Máa fún ẹ.
Máa mọ̀ọ́rẹ́ o. Ṣé ẹ máa kí n dúró de ìyá mi?
Ẹ dúró dúró jẹ́ kí n lọ mú o, yẹ lọ mú wa.
Ṣé má bàa kú? Ẹ ṣé gan. Èyí kẹ́ ẹ má pẹ́ jọ torí Ọlọ́run. Ẹ má pẹ́. Olúmọ̀ṣọ́, Olúmọ̀ṣọ́, Olúmọ̀ṣọ́. Ẹ má pẹ́ jọ, ẹ má pẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ah, bọ̀dá kan ni.
Ẹ pẹ̀lẹ́ mà. Ah, ọmọ yín ni ẹ ti wọ́n dọ́gbọ́n.
Ah, ẹ jẹ́ ń dúpẹ́. Ẹ ṣe. Ẹ mọ̀ pé àìsàn kékeré tó ṣe mí yẹn tí ò bá sí pé mo rọ́wọ́ tọ́jú ní bá ti sọdá.
Ẹ ní sọdá.
Ah,
Ẹ ń bá nírú ẹni ò ní pé kẹ́ni ó kú.
ẹ ń tó mọ̀ ni ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, mo dúpẹ́.
Rárá mà, rárá mà, rárá mà.
Ẹ jẹ́ ń dúpẹ́.
Àìdúpẹ́ ara ẹni.
Ah,
Kí la jọ wà ládùúgbò fún? Ẹ dákun, tí Ọlọ́run ọba fààyè rẹ̀ lẹ́ẹ̀fẹ́ mi ń kọ́.
ẹ mọ̀ mí rí mi ìtàn mọ́ yín.
Ọba òkè tó lẹ́ẹ̀rà láàánú tiyín lọ́tàrí àwa sọ́dọ̀ yín.
Ah,
Lágbára Ọlọ́run ẹ wà máa ráàánú gbà ni. Ẹ máa ráàánú gbà ni o.
àmín, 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 àmín.
Nǹkan ọ̀sẹ̀ lòmíì tó báyìí.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ṣùgbọ́n ọba tí ò ní pa yín.
Ah, ẹ wàá rọ́mọ tọ́jú yín.
Yàrá àmín.
Ẹ ní ṣàárẹ̀, bọ̀dá kan ni.
Ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Mo tún rí bọ́fìtà, mo rí mílíìkì, mo rí ṣúgà, èmi nìkan tán.
Kékèké ọmọ bá sọ́ọ̀tì lára yín ni.
Ẹ̀jẹ̀ ti pọ̀, ó ti pọ̀ báyìí.
Kọ̀wá tó ní ọ̀fadóòsì.
Ah, kò gbọ́dọ̀ máa dún sí.
Ẹ pẹ́ fún mi, ẹ pẹ́ fún mi.
Àmín, àmín.
Ṣé rí Ọlọ́run tó gé wa bímọ tí mo kára mọ́ èèyàn. Àwọn ọmọ yín kára mọ́ sí kí yín ni.
Ẹ èmi nìkan náà rí.
Tábà ti ṣe ẹ bọ̀dá kan ní o, bọ̀dá kan ní o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó wá fààyè rẹ̀ lẹ́fẹ̀ẹ́ mi náà.
Ah, àdúpẹ́.
Ètò ìrọ́wọ́ náà.
Tó tiẹ̀ rẹ́ ní pè.
Tó ti yé yín.
Ah, Ọlọ́run ó ṣe o.
Kọ́mọ rẹ ní pé ní wàhálà. Mo bá yín dúpẹ́, mo bá yín dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Ẹ pẹ́ fún mi mà.
Ẹ ṣé gan ni mo dúpẹ́ o.
Ojú ò ní tì yín.
Ah,
Ẹ pẹ̀lẹ́ mọ̀. Ẹ mo fẹ́ tètè máa lọ gáràjì.
ó dà, ó dà.
Nítorí mo ní tọ̀nù tí mo fẹ́ gbé. Ìyá yín mẹ́.
Ẹ ní jáàmù.
Yes ma.
Ẹ ṣé, ẹ jẹ́ ń sìn yín.
Yes ma. Adán adán.
Ah, ẹ jẹ́ ń.
Ẹ̀yin. Ah, láì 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 láì. Ẹ ṣé ma.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ pẹ́ fún mi ma. Yes ma.
Ẹ ṣé, ẹ ṣé o, ó dàbọ̀ o.
Ó dàbọ̀ ma. Ó dàbọ̀ ma. Yes ma. Ó dàbọ̀ ma.
Ah, ẹ ṣé o.
Yes ma. Yes ma.
Ah, Ọlọ́run ó ṣé o. Èmi náà rèé báyìí.
Ah, ọ̀rẹ́ mi, owó ti wà lọ́wọ́ ẹ̀. Orí fùfú tó rà fún mi ni. O bọ̀dá kan ní ṣiṣẹ́. Ah, ìyàwó bọ̀dá kan ní kan ni.
Kí ni túmọ̀? Ẹ ṣèyí, mi ò láìkí wí o. Ṣe máa sọ pé mi ìyàwó bọ̀dá kan ni? Orí mi ò wo bọ̀dá kan ni, o dẹ̀ gbàdúrà bọ̀dá kan ni fún mi.
Ah, Tọ́lá, kí ló ṣe bọ̀dá kan ní?
Kí ni òye bọ̀dá kan ni? Bọ̀dá kan ni tó burẹ́wà, wọ́n tún dàgbà. Èmi ni kí wọ́n fẹ́ ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o.
Tọ́lá ní máa bẹ̀rù Ọlọ́run.
Kí ni?
Máa bẹ̀rù Ọlọ́run, bọ̀dá kan ní burẹ́wà. Wọ́n á dẹ̀ máa gbé tibí wá wa máa gbà, wọ́n á gbé tọ̀hún wá wa gbà á.
Kí ni tibí tó ń gbà ju owó tó ń fún wa lọ?
Owó tó ń fún ẹ. Bàtà bá yẹ tọ́ ìjọsí tí mo wà nílẹ̀, kí ló gbé wá?
Ẹ kó mi kù à.
Wọ́n kó mi.
Ẹ kó mi gbà fún màmí yẹn wà ní kí mi. Èmi ò fẹ́ bọ̀dá kan ní o. Bí ẹ̀gbọ́n àdúgbò lọ́kọ̀ jẹ́ sí mi o.
Ẹ̀gbọ́n àdúgbò bọ̀dá kan ni tó wá gbélé wá sílé yín tó máa gbà, tó wá gbé tọ̀hún wá tó máa gbà á.
Tí mo ń ràn wá lọ́wọ́ ni. Ẹ kí nìkan náà ó ràn wá lọ́wọ́, ń fún wa lówó, wọ́n ń tọ́jú àwọn ṣáájú màmí. Ìyẹn wá ní pé kí ni èmi àti wọn ò láìkí ara wa débẹ̀ o.
Tọ́lání.
Aláìkí ara wa débẹ̀ o.
Tọ́lání, má jẹ́ n parọ́ fún ẹ. Bọ̀dá kan ní fẹ́ràn ẹ. Bọ̀dá kan ní fẹ́ràn ẹ.
Bọ̀dá kan ní afẹ́ràn ẹ. Nígbà bọ̀dá kan ní má kọnu sí òwà gbà.
Ah, kí ló ṣe bọ̀dá kan ní?
Wàá gbà.
Má gbà.
Ọmọ yóò lajú.
Ọlọ́wọ́ lọ́wọ́.
Òórọ̀ kan.
Ṣé burẹ́wà mo fẹ́ jẹ ni?
Ẹ fẹ́ bọ̀dá kan ni. Òórọ̀ kan rárá. Tó bá mọ bí mo ṣe máa ń rí ọjọ́ ọ̀la mi lójú àlá. Ọjọ́ ọ̀la mi tẹ́. Tó bá mọ irú nǹkan tí mo rí, òun á sọ pé mi àlọ́ náà máa jẹ, Ọlọ́run máa jẹ ju fẹ́ bọ̀dá kan náà.
Tọ́lá ní fọjọ́ lálẹ́, fọjọ́ lálẹ́ wo ti sìn.
Mo ti gbọ́.
Ọlọ́jọ́ ọ̀la, fọjọ́ ọ̀la ìtàfàlà, ọjọ́ ọ̀la ẹni bọ̀dá kan ni.
Ọjọ́ ọ̀la ẹni bọ̀dá kan ni.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Orí ẹ̀ borí borí mango. Ọjọ́ ọ̀la tèwọ́n náà máa jẹ, Ọlọ́run máa jẹ, Ọlọ́run máa jẹ bọ̀dá kan ni tó yẹ pé.
Ṣe dá. Ọkọ wọn lóde o. Láti máa mú kó mú sìn.
Mi ìwọ ọkọ mi tí mo sì máa lọ school.
Mo máa lọ school, mo máa lọ school, mo máa lọ school.
Tó máa lọ Máa lọ Máa lọ pólì, mi lè fẹ́ bọ̀dá kan ni, kí ló ń jẹ.
Ètè fẹ́ bọ̀dá kan ni. Bọ̀dá kan ni, bọ̀dá kò sí nǹkan tó ṣe bọ̀dá kan ni.
Ṣèyí, màmí, tá tó tónu mi ò bá ní pọ̀. Inú mi dùn pé ó wá síbi ilé ni. Ọ̀rọ̀ kan wà tí mo ti ń bá Tọ́lá sọ látijọ́ yìí tí ò gbọ́. Òun ò dẹ̀ kí ń ro ọjọ́ iwájú èèyàn. Ní ìsìn, mo ti dàgbà.
Màámi, kí lẹ fẹ́ bá Ṣèyí sọ?
Jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé bí a ṣe máa máa ṣe lọ lélẹ̀? Tá a bá sọ pé ó máa pẹ́, ó lè yá. Tá a bá dẹ̀ ló máa yá, ó lè pẹ́. Ṣó ti yé ẹ? Tí n bá wá dàgbàdàgbà, tí n bá wá lọ, ní bó ṣe tó yìí, gẹ̀dẹ̀mú gẹ̀dẹ̀mú yìí, ṣé kò yẹ kó tiẹ̀ lẹ́nìkan tó ń pè é? Tí n bá dẹ̀ bá sọ, àní kíní kan, ẹnìkan wá wà níbí, Àkànní ni wọ́n ń pè é. Ọmọkùnrin yẹn dá léèyàn. Ah! Tó bá ti lọ, tó bá bọ̀ báyìí, kí n gbà ní. Ń jọ 5,000, ń jọ 2,000. Ẹni tí ò mọ̀ mí rí, tó ti ń tọ́ mi bí ọmọ, tí ò mọ̀, tí n bá wá jánu ẹ̀ ń kọ́ Ṣèyí, ìwọ náà wò ó. Ẹni tó ń ṣojú ṣé kò ní sẹ́yìn ni?
Màámi, ẹ wò ó, ẹ dàgbà. Ẹ já náà. Ọ̀rọ̀ tèmi àti ẹ sì jọ sọ lénìí, bá ṣe ń bọ̀ ọ̀rọ̀ tá a sọ débi báyìí nìyẹn. Pé bọ̀dá kan ní, bọ̀dá kan ní ṣèyàn. Ẹni tó máa pè lẹ́ẹ̀kan náà tó máa dá ẹ lóhùn, kí ló tún fẹ́ Tọ́lá ni?
Kí ló fẹ́?
Kí ló fẹ́?
Kí ló ṣẹlẹ̀ sákànní?
Mi ò lè fẹ́ bọ̀dá kan ní, bọ̀dá kan ní Bọ̀dá kan ní ò fine jàre, máa fẹ́ tí ò fine máa rà.
Kí ló ṣe bọ̀dá kan ní?
Èèyàn gbogbo àwọn tó rí tó fine tó rò pé kò ṣe kí ni yẹn, wọ́n ń jẹ́ èèyàn, ọkùnrin mélòó lórí ń ta.
Bó ṣe ń sọ nìyẹn o, pé bọ̀dá kan ní sóhun, báwo ni bọ̀dá kan ní ṣe jẹ́?
Ṣe yìí.
Owó ni ọmọlúàbí, tọkùnrin bá ti lówó lọ́wọ́, ọmọlúàbí ló ti tán.
Owó wo ni bọ̀dá kan ní ní? Owó wo ni bọ̀dá kan ní ní?
Lẹ́yìn Ọlọ́run, owó ló tún kàn. Tó bá ti lọ́lọ́run tó dẹ̀ ti lówó, kí ló tún, kí ló ń wá gbèsè ayé o fẹ́ ju ni?
Owó tí bọ̀dá kan ní ní òun ṣòwò téèyàn fi.
Tọ́lá ní bọ̀dá kan ní olówó.
Owó oúnjẹ lásán ni bọ̀dá kan ní, nírú owó wo lẹ̀ ń sọ?
Owó tó lówó oúnjẹ á lè save láti rí owó nǹkan tó bá fẹ́.
Màmí, bó ṣe ń sọ ni o. Bó ṣe ń sọ ni o, òun ò lè fẹ́ bọ̀dá kan ní, òun ò lè fẹ́ bọ̀dá kan ní.
Ṣó yàgbẹ́ sára ni?
Ẹ bá mi bí.
Mami, mo kàwé náà. Ṣé mi tí mo lọ secondary school tí mo kàwé, mo dẹ̀ mo ṣì máa kàwé sí. Màmá fẹ́ tí ó lè fi dígò kọ́wọ́.
Èèyàn kì í tì torí fáyìn fọkọ báyìí. Kí ni wọ́n fọ fáyìn ṣé wọ́n fi fáyìn wọn lọ fi ń gbọjà ní PZ ni?
Ẹ ṣe bí téèyàn bá fẹ́, ó yẹ kó máa wùyàn, téèyàn bá ń wò lójú nù yàrá.
Tó bá ti ń wò títí tí á wùn ẹ́, tẹ́ bá jọ ń gbé, á wùn ẹ́.
Tó bá fẹ́ sí, tó bá dáná fún, wá yàtọ̀.
Wá yàtọ̀. Tó ń po mílìkì, tó ń po ṣúgà fún ẹ, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, á yàtọ̀. Wọ́n náà ariwo inú ẹ̀ á dùn.
Ó máa ní ẹ bá sọ̀rọ̀ dáadáa, èmi náà tí mo máa bá sọ o, kó má gbójà aró ẹ̀ fọlọ́gbò jẹ o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n náà fẹ́ wọn, ẹ yẹ kí Ṣèyí fẹ́ bọ̀dá kan.
Ìwọ ló fẹ́ràn, ìwọ ni bọ̀dá kan ní fẹ́ràn.
Bá mi ó dẹ̀ kọ́rọ̀ iye ju báyìí lọ. Ọjọ́ iwájú mi tèmi máa ń rí lójú àlá, ó tẹ́rẹ̀ rẹ gan ni, ó tẹ́rẹ̀ rẹ gan ni, ó ga báyìí, ó háì gan.
Má rò ó pin.
Bọ̀dá kan ní bí báwo.
Ta ni bọ̀dá kan ní?
Bá mi ṣe bá tẹ̀ wò tó bá yẹ nǹkan tó fẹ́ máa sọ nìyẹn, ẹ bá mi ta.
Ṣé ti rí? Ó bínú lọ. Ó bínú lọ. Òun bọ̀dá kan ní òṣèdùn wò.
Kó lọ béèrè lọ́wọ́ àwọn tó ti fẹ́ àwọn tó fine. Kó lọ béèrè lọ́wọ́ wọn. Ṣé gbogbo àwọn tó bá fine yẹn lówó lórí wọn pé ni?
Màámi, ẹ
Gbàgbé àwọn tó bá fine ló lè náwó.
Àjọ náà jẹ́ kó gbọ́ o. Ọlọ́run á jẹ́ kó gbọ́ o.
Ìwọ ni o bá mi bá sọ.
Èmi sì ń bá sọ o, Ọlọ́run á jẹ́ kó gbọ́. Owó kọ́ ló fi ń ṣe, àbí fine kọ́ ló fi ń ṣe ọkọ ìyàwó. Tí ọkùnrin tó bá ti lè máa tọ́jú obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ó ti tán.
Màámi, bẹ́ẹ̀ ṣe ń ṣe yóò yé mi. Ikọ́ Ewu mọ́jú náà lélẹ̀ òun lẹ tún ti ń wú láàárọ̀ yìí, màmí. Ìgbà wo la ṣì dé láti hospital kan báyìí ṣé màá tún ní? Màmí, ẹ ń dáyà já mi bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Bẹ́ẹ̀ ṣe ṣe mójú lélẹ̀ yìí. Ẹ ti ẹ̀ dá mi lóhùn, á sùn mọ́jú o. Òun lẹ tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí o. Bẹ́ẹ̀ ṣe wúkọ́ throughout the night nìyẹn o. Ó dàárọ̀ yìí sí ẹ tún ti ń wúkọ́. Ẹ bá mi sọ̀rọ̀, ẹ ṣe nǹkan kan. Ẹ ti ń ṣẹ̀rù bà mí o, màmí. Ta ni mo fẹ́ pè báyìí wọ̀ lọ? Mo dáràn. Màmí, màmí, màmí. Ẹ jẹ́ lọ pé bọ̀dá kan níwà. Ẹ jẹ́ lọ pé bọ̀dá kan. Ẹ jẹ́ lọ pé màmí.
Sáyé o, kò sẹ́ni tó mórin wá sáyé. Ìgbà ayé ànábì òjíṣẹ́ ni wọ́n ti ń kọrin.
Bọ̀dá kan ní. Bọ̀dá kan ní. Bọ̀dá kan ní.
Ẹ̀ Tọ́lá, kí ló tó ṣẹlẹ̀?
Mo tún ti dé o. Mo tún ti dé, màmí ni.
Kí ni?
Màmí ni wọ́n sùn mọ́jú, wọ́n sùn mọ́jú.
Àwọn ńkọ́?
Ṣe ló mí lókèlókè tó wúkọ́. Oògùn tí mo dẹ̀ máa ń lò fún wọn ti tán. Mi ò dẹ̀ lówó lọ́wọ́ tí mo fẹ́ fi rà mí, mi mọ̀ bí ẹ lè ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Dìde, Tọ́lá.
Ẹ fún mi lówó dẹ̀ kí sáré lọ bá wọn ra oògùn yẹn. Ẹ jọ̀ọ́.
Tọ́lá, dìde, dìde. Ojú ló ń rojú ṣàánú. But mo fẹ́ kọ́ dán ọ lójú pé bẹ́ẹ̀ gan ṣe dúró yìí, mo wà lẹ́mtì ni.
Ah!
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò sí kó lára mi.
Ọ̀daràn. Ah, tèmi mà bá mi o.
Ṣùgbọ́n mo fẹ́ jáde ńsìn láti lọ ṣiṣẹ́ igi ajérè. Tí n bá ti wá lọ, ìní lọ ju tíríbù mẹ́ta lọ. Ebó ògùn tí mo mọ rà fún wọn yẹn náà ni.
Èyí tó kọ fún wa lọ́sípítù yẹn.
Ẹ tí mo mọ rà fún wọn yẹn.
Òun náà ni.
Tẹ́mi bá ti wá parí tíríbù mẹ́ta yẹn, yín kàn máa bọ̀, yín kàn ya chemist, yín rògùn lọ́wọ́.
Ẹ bá ara bọ̀.
Ẹ ń rà, yín wá dìde, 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 dìde.
Ah, ẹ ṣé gan. Ah, ẹ ṣé gan. Ẹ máa lọ sìn àbí?
Ẹ a máa lọ sìn.
Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí wọn ò sùn mọ́jú rárá.
Ẹ ẹ sórí tágbàlagbà bá ti ń dàgbà, ìfúnpá wọn tó máa ń àìsí ni.
Àsùn. Ah, nǹkan tó ń ṣe wọ́n náà ni.
Tó ti yọ ní ìsìnbọ̀ tí nǹkan kò ní ṣe wọ́n.
Ẹ wọ mọ́tò lójú mi kẹ́ lọ ṣe bẹ́ẹ̀ sọ pé trip mẹ́ta ni.
Tó gbọ́, ẹ ti dandan, ẹ àtìrìbù mẹ́ta ni.
Lágbára Ọlọ́run lẹ́ẹ̀ máa pawó púpọ̀ ní trip mẹ́ta ẹ̀.
Ìní kọjá Musin gan kó lè bá mọ̀ pé máa tètè dé.
Ẹ máa pawó púpọ̀ lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni mo ń sọ fún ẹ.
Ẹ ṣeun gan. Ah, ah, ẹ kúrò lójú tèmi, èmi wò pé ṣé kèmi máa lọ ni?
Ara máa lọ, máa lọ, lọ mójútó wọn. Kí á ní kó máa lọ.
Ẹ máa bá mi gbé wá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Máa gbógun wa bẹ́ẹ̀ ń lè.
Ah, ẹ máa jèrè mi, bọ̀dá kan ni. Ẹ máa jèrè mi, Ọlọ́run bá ń gbọ́, ẹ máa jèrè mi.
Ẹ ẹ lágbára Ọlọ́run, ó sì ní kú kékeré.
Ẹ ṣeun gan. Ẹ ṣe àmì àtẹ̀yìn náà.
Tó gbọ́, rọra o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Kò dá kárúgbó ọmọ ṣàárẹ̀ o. Gbogbo mọ̀lẹ́bí rí ọkàn wo ní balẹ̀. Tí ìyá yẹn bá dẹ̀kun sí gbogbo wọn ní ọ̀rọ̀ wa tí wọ́n máa kó sí àwèrè ìjọ lágbóolé.
Màámi, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ ń dẹ́rù bà mí. Bọ̀dá kan náà ní pẹ́ dé. Kódà mo ti gbómi kalẹ̀ sí bíbẹ̀. Tó bá fi lè débẹ̀ kakọ̀ lògùn yín fún yín ní ẹ̀jọ̀. Màámi, ẹ ṣaragé.
Ẹ káàsán o.
Ah, bọ̀dá kan ní, bọ̀dá kan ní ti dé. Màámi, bọ̀dá kan ní ti dé. Ogun wọn dà.
Màmá, oògùn ni mo kó dé.
Ẹ wò, ẹ wò màámi, ẹ wò. Wọ́n ti ó mi mọ bóyá ṣe ló rẹ̀ wọ́n, ó rẹ̀ wọ́n sára ní.
Bóò ló tún ṣe ń ṣe wọ́n? Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ báyìí, oògùn ni ojú kí wọ́n kọ́kọ́ lò.
Ó yá, màámi, ó yá, ṣé máa jókòó? Ẹ́ màámi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbé yín jókòó kẹ́ lè lògùn.
Ṣé kí n gbé wọn dìde?
Wọ́n ti gbógun dé omi lélẹ̀ mi báyìí. Màámi, ẹ jọ̀ọ́, ẹ́ màámi,
Màmá, mo ti dé, Àkànní ló ń bá yín sọ̀rọ̀.
wọ́n ti gbógun yín dé, màámi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Màmá, ẹ dúpẹ́ ara ẹni.
Àmín.
Mo dá yín lóhùn mà. Mo dá yín lóhùn, mo wà pẹ̀lú yín. Mo dá yín lóhùn mà.
Màámi, wọ́n dá yín lóhùn.
Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà pé màá tọ́jú yín.
Mi láìkí bó ṣe ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ yẹn.
Ìwọ gan ẹkú tó sùn ti pọ̀ jù. Kò sí ní tó máa ṣe wọ́n. Ẹ gbà pé máa tọ́jú yín.
A lè sọ pé yóò pẹ́ kó yá.
Yóò tiẹ̀ pẹ́ ni. Kò ní yá fún yín báyìí. Ẹ tí ẹni kúkú kánjú kánjú.
Bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ẹ̀yin lẹ́sàbí a máa yín dalẹ̀.
Màámi, màámi mi rèé. Bí ṣe ń sọ̀rọ̀ yìí ẹ̀ ń dẹ́rù bà mí.
Kí ló ṣẹlẹ̀ màmá?
Ẹ́
Ẹ wò mí sẹ́ẹ̀kan. Mo dá yín lóhùn. Ọwọ́ mi rè lọ́dọ̀ yín.
màámi, kí lẹ̀ ń sọ yìí?
Ṣojú kò tún ṣẹ̀yìn ní Àkànní.
Ẹ̀yin yín bí báwo, màámi, kí lẹ̀ ń sọ yìí?
Yín náà ni màá ṣe yín lóore.
Ìyà ò gbọdọ̀ jẹ́
Ìyọ̀ ní jẹ́, ìyọ̀ ní jẹ́ lójú tí yín náà.
ọmọ kan ṣoṣo tí mo bí rèé o.
Tọ́lá, kí ló ṣẹlẹ̀?
Màámi, nǹkan kò ní ṣe yín. Ìyá oníjẹ mí, nǹkan kò ní ṣe yín.
Nǹkan kò tiẹ̀ ní ṣe yín. Bẹ́ẹ̀ ni nǹkan kò ní ṣe yín.
Nǹkan kò ní ṣe mí, bọ́bọ́ tẹ́ ń sọ mi ò láìpẹ́ bẹ́ẹ̀ sọ. Màámi, Mami, yé mo dáná. Mami, ẹ bọ̀, ẹ bá.
Ní sùúrù.
Mo dáná, ẹ bá gbé wọ, ẹ bá gbé mami.
A ní onísùúrù.
Ẹ bá gbé mami.
Màmá.
Ẹ bá gbé mami o.
Màmá, rọra gbé wọn.
Ìyá jẹ mí o. Ẹ wọ, ẹ jẹ́ ká gbé wọn lọ sọ́sibítù. Ẹ jẹ́ ká gbé wọn sọ́sibítù. Mami, ah! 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 Mami o! Mami o! Ìyá jẹ mi o! Ìyá jẹ mi o! Ẹ jẹ́ gbé wọn, ẹ jẹ́ gbé wọn lọ sọ́sibítù. Ẹ jẹ́ gbé wọn lọ sọ́sibítù.
Màmá mi.
Ẹ jẹ́ bá gbé wọn.
Tọ́lá! Tọ́lá! Ìyá Àríkẹ́! Ẹ̀dùn níbo lọmọbìnrin wà ní? Ah. Ìyá Àríkẹ́. Ah. Kí ló ṣe ìwọ ọmọbìnrin yìí gan rí? Mo pè é látẹ̀kùlé bẹ́ẹ̀ yín ni mo ti ń pè ẹ́. Ó ti ẹ̀ rẹ́spọ́ǹdì pé bóyá ló lè lọ wà rárá. Àṣọ ìgbọ́gbé ọmọ rẹ̀ ń ta ni. Ọmọ ẹ̀kẹ́lẹ́ kùlé.
Ọmọ ń ké lẹ́kùlé, kí ni kí wá ṣe sí? Kí ni kí n ṣe fún?
Tí kò ṣe fún un, èso abiyamọ gidi. Ọmọ ẹ̀kẹ́lẹ́ kùlé ń bẹ̀ yẹn, ó dé sọ pé kí ni kò ṣe fún un. Bóyá ebi ló pọ̀ ọmọ ni o, bóyá ó fẹ́ jẹ wẹ́wẹ́ ni o, wá tiẹ̀ yọjú sí pé kí ló fẹ́, kí ló fẹ́.
Kí wá kí ni ṣe fún ẹ? Ẹ wọ ara kan mi o. Àṣé mo wáyé wá bímọ ní ayé, ọmọ nìkan ni mo wáyé wá bí ni. Ẹ̀dẹ̀ ní kíní kan, ẹ polúwẹ̀ mọ́lẹ̀ olúwẹ̀ ń bímọ. Ẹgbẹ́ mi nǹkan tí mo fẹ́ fi láìfì mi ṣe kọ́ leléyìí o. Mi fi láìfì mi ṣe pé kí n máa ṣe ìyàwó lé máa ṣe gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí kọ̀ọ̀kan kò bí èmi lára mu o. Ọmọ wọn ló ń ké lẹ́kùlé gan? Ọmọ wọn ló ń ké gan?
Gbogbo tó rí kó fi lẹ́fù gbèsè ayé ẹ̀ ṣe. Ìgbà tó mọ̀ pọ̀ tí ì lọ́mọ bí, kí ló lóyún wéré sí? Ọmọ kẹ́mbẹ̀ yẹn. Ah, ìwọ Ọlọ́run, kí ni irú eléyìí ìwọ Ọlọ́run? Ìyá ọmọ ẹ̀ lọ́dẹ̀ fà lé mi lọ́wọ́ pé kí n tọ́jú ẹ̀. Kò sọ pé bóun ṣe máa ṣe bí ajé ilé kúkú rẹ̀ tó nǹkan olórí burúkú kì í báyìí. Ọmọ ń ké, ọlọ́mọdé ọmọ oṣù kúkú ẹkú àmọ́ ọ̀pọ̀ ọmọ. Tọ́lá, Tọ́lá. Tọ́lá.
Kí ni?
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Kí ni? Kí ni ká tún ṣe? Kí ni ojú tètè táwọn ọmọ yín wà ń bí? Ẹ kẹ́ tún fọwọ́ kàn mí kí n bí kẹta.
Mélòó làwọn ọmọ ilé ìfẹ́ mọ̀?
Kí ni wọ́n fẹ́ mọ̀? Wà burúkú ni. Ẹ tún fẹ́ fọwọ́ kàn mí kí n bí kẹta. Ọmọ ọlọ́run sọ pé kí wọ́n máa bí lílá ayé mi ni. Ṣé mi ní nǹkan tí mo forí mi lẹ́ fi mí lẹ̀ má jẹ́ kọ́ra mọ́ yín o.
Kí ló dé tó ń kanra lẹ́nu ọjọ́ mẹ́ta? Kí ló ń kanra sí gan rí? Kí ló ń kanra fún mi sí?
Mo ní nǹkan tí mo fẹ́ fi láìfù mi ṣe. Ṣé ọ̀rọ̀ àwọn ọmọ ìyá àti ọ̀rọ̀ tí nìkan ni mo wá wálé ayé mi wá ṣe ni?
Èmi náà ń bọ̀ yẹ̀rù tó ti yọ nísìn ní ìlédè ọ̀dà ìgbésí ayé ẹ̀. Bí wọ́n ṣe ń rò lèmi náà rò pé kí ni ìyàwó mi lè mú ṣe tínú rẹ̀ fi lè máa dùn. Ìgbà tí mo dẹ̀ tí tèmi náà ronú lọ, mo rí i pé tó bá lọ kọ́ télọ̀ nǹkan, ẹlẹ́sẹ̀ ni kì í sọ lọ́wọ́.
Télọ̀.
Fashion designer.
Èmi lè kọ́ṣẹ́ télọ̀. Mi lè kọ́ṣẹ́ télọ̀.
O lè kọ́ṣẹ́ télọ̀.
Mi lè kọ́ṣẹ́ télọ̀.
Ṣé wàá kọ́ hairdresser?
Ẹ kí ni? Gbogbo àwọn iṣẹ́ wo lẹ̀ ń dárúkọ yìí?
Hairdresser.
Kémi kọ́ tailoring, kí n kọ́ hairdressing. Irọ́, ṣe rí ilé ìwé lèmi fẹ́ lọ, mo fẹ́ lọ kàwé, mo fẹ́ lọ pólì. Ah, gbogbo bá ṣe ń gbé ìgbésí ayé tá à ń gbé yìí kò tẹ́ mi lọ́rùn. Mo dẹ̀ mọ̀ pé mo ní ọpọlọ ìwé. Tí n bá tún kàwé sí i, èmi fúnra mi báyìí, màá fọwọ́ fa ìdílé mi sókè. Màá fa ìdílé wa sókè. Ah, gbogbo bí picture tí mo ní mind mi kò ń ṣe gbogbo irú nǹkan tá à ń ṣe yìí. Ah, gbogbo nǹkan tá à ń ṣe yìí, ah, mi ì fẹ́ o. Ibi tí mo fẹ́ ká wà, mo fẹ́ ká wà níbi gíga. Mo dẹ̀ mọ̀ pé ọpọlọ mi gbé. Ah, irọ́ o.
O fẹ́ kàwé.
Fẹ́ kàwé ni o.
Ah, jóná, àwọn ọmọ méjèèjì yìí, ṣé wàá kó wọn lọ school lọ kàwé?
Ẹ̀yin àti wọn wà nílé mi, á dẹ̀ sáré kàwé. Ìgbà mélòó ló fi ń kàwé?
Bàkàndé na ní òjijì.
Ah, ṣé bẹ́yìn ilẹ̀ làwọn ọmọ yín, àjọ ni wọ́n ni nà án. Tí mi bá lọ pólì yẹn, ṣebí màá máa wálé, kò jáde pé máa gbé sọ́hùn. Ah, ẹ wò ó, wọ́n máa wà níbí ẹ̀yin àti wọn, màá lè fi kàwé. Torí mo ní nǹkan tí mò ń rí lọ́jọ́ ọ̀la mi, future tí mò ń rí lójú àlá mi, ah, ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Mo ríra mi níbi ńlá. Tí n bá dẹ̀ kàwé, kí n fa gbogbo wa lọ́wọ́ sókè, kò ní jọra wọn. Ah, gbogbo level tá wà yìí kò tẹ́ mi lọ́rùn. Ah, kò tẹ́ mi lọ́rùn.
Ibo ló ti wá fẹ́ rówó táwọn fi lọ kàwé ọ̀hún gan? Èmi ni mi lówó lọ́wọ́, ìwọ rí ò lò lọ.
Ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe.
Ah! Tọ́lá.
Wá bá ṣe máa ṣe, ṣe bẹ́ẹ̀ yìí ni. Ah, mo láti kàwé o.
Inú tèmi gbọ́dọ̀ tó bá kàwé.
Èmi gan fẹ́ kó kàwé, ṣùgbọ́n mò ń wo bí agbára mi ṣe rí. Gbogbo ọ̀nà tí Ọlọ́run bá fẹ́ gbé gbà, èmi náà ṣàtìkò tó fi kàwé.
Ẹ bá mi sáré o, ẹ bá mi sáré mo láti kàwé kínú tèmi náà lè
Màá gbé sáré. Ebi poli lọ fẹ́ lọ, àbí? Wàláhì, ìrànràn ní poli, yìí tó ràn yunifásitì.
Ó dá yín lójú.
Èmi sọ rere sẹ.
Ẹ fọwọ́ mi lẹ́jà ní kíni kíni. Tẹ ẹ sọ pé bàbá mi ẹ ṣe náà jẹ́ orí irọ́.
Ṣé talẹ́ ni ó sọ wípé kọ̀ mọ́ kàwé mọ́ ni?
Kí n tún bímọ lé mọ́ mi ṣe.
Ṣé talẹ́ ni ó pè ọmọ kàwé
Ẹ lọ bá mi sáré ẹ, bá mi sáré ẹ, mi tí ì ṣe báyìí. Tẹ bá ti sáré ẹ, tí má ti rí, tí mo ti ń rí result, ẹ má worry.
Tọ́lá.
Tí màá ṣeré fún yín. Eléyìí kọ́, ẹ jẹ́ àsùn. Alẹ́ eléyìí kọ́, ta léyìí kọ́ sẹ̀. Ẹ tiẹ̀ ti dúpọ̀ àwọn ọmọ wà ní.
Ilé sùn kẹrin oṣù.
Ó dàárọ̀.
Tí n bá fọ́ kàn ní ìsìn àmọ́ ìgbàwọ̀ mi dà sọ̀ ni. Ìyá Àríkẹ́, ìyá Àríkẹ́.
Bàbá Àríkẹ́, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ tẹ́ pariwo wọlé báyìí?
Ah, ìdùnnú ṣubú pọ̀pọ̀ máa yọ̀ ni. Ọlọ́run, ìròyìn ayọ̀ mo mú wá fún ọ.
Irọ́ ni o.
Èmi sọ rere.
Ah, ó yá.
Ah, Olúwa mi o.
Ṣó ṣàyọwó? Ṣó yọwó?
Ah, Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́.
Ẹ pẹ̀lẹ́.
Bóòni.
Báwo ni Wọ́n wà nílé.
Ọmọ ẹ̀ ń kọ́? Ó wà nílé. Ó rí i pé mo rẹ́rìn wọlé ni. Ìròyìn ayọ̀ gidi ni.
Ó yá.
Nípa ọ̀rọ̀ tó bá mi sọ pé Ẹ̀pọ̀ fẹ́ padà sí school.
Iléèwé mi.
Èmi náà wà jókòó. Agbára mi lè má gbé. Kí ni mo lè ṣe o? Ọkàn gbọ́dọ̀ bàbá Ládélé lọ ni.
Bàbá Aládélé onígẹ̀dú olówó èlé.
Mo bá débẹ̀, wọ́n pé kó sóríire nígbèsí ayé mi. Mo dẹ̀ débẹ̀, mo bá dọ̀bálẹ̀. Mo ní, bàbá ẹ̀yin mo wá rí. Ni mo fẹ́ rí fún mo ní, mo nídìí owó. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ yá mi. Bàbá ń kọ́kọ́ wò mí pé mo nídìí owó. Ó ní kí ni mo fẹ́ fi ṣe? Mo ní ìyàwó mi fẹ́ padà sí school. Ni mo fẹ́ fi help ẹ̀. Nǹkan kan bàbá ń bá wò mí. Ó kọ́kọ́ wò mí tí kàtà ẹ̀gbin láti lè mo ní. Kí ni bàbá ń wò mí báyìí sí? Padà tí bàbá wọn sọ ni, ọ̀fẹ́ rán ìyàwó ẹ̀ ń school. Òpònú ni ẹ o. Mo tutù wá ni.
Kí ló tó máa fi sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn pọ̀.
Àwọn olówó táwọn ọ̀yà mi o. Kankan. Ah, ara mi kò tí ọ̀. Mo ṣe kó wájú wọn nìyẹn.
Ẹ dẹ̀ ní ìròyìn ayọ̀ lè mú wá.
Ìròyìn ayọ̀ tó wà ní. Mò ń bọ̀ ńbẹ̀ ni.
Ẹ sọ kíá.
Tí ìwé sórí mo wá wà ní gáràjì wa ibi tá a ti tó tọ̀. Mo kàn rọ ọmọkùnrin yẹn lọ́ba dé lọ́ba ní pẹ́pẹ́ fúrú o. Bàbá Ládélé náà fẹ́ rí mi o. Kí n bàbá fẹ́ rí mi sí. So sì mọ̀ pé mo ti bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Tọ́lá
Inú lè mi gàn dúró sí. Mo bọ́nu ọkọ̀ ni. Mo start ọkọ̀ mi báyìí, mo fàáyọ ni. Ìlóòdù kankan. Eré lọ́dọ̀ bàbá Ládélé, mo bá débẹ̀, mo bá dọ̀bálẹ̀. Èmi rèé bàbá. Wọ́n ní ẹ sọ pé ẹ fẹ́ rí mi. Lọ́ba ní ọ̀rọ̀ tí mo bá wá ń jọ sí, àwọn ti change ìlú o.
Irọ́ ni.
Àwọn ti pàǹdà pé ẹni àmọ́ títí n bá fẹ́ yá, àwọn yá mi. Ṣùgbọ́n ìfowó èlé kùn.
Ẹ ń pè máa lọ pólì. Tọ́lá máa lọ pólì.
Ìrọ̀lẹ́ ni ẹni wá gbowó.
Tọ́lá máa lọ pólì.
Tọ́lá. Ó kàwé, ó kàwé, kó kàwé ló wù mí.
Tọ́lá máa lọ Iṣẹ́ ọkọ mi. Máa lọ pólì.
Ó di dandan. Tí wọn náà wà nínú campus. Tọ́jọ́ darapọ̀. Bó ṣe ka làkópù lọ́kọ̀ọ́ ka mathematics.
Mo máa ń lálàá, mo máa ń rí ọjọ́ ọ̀la mi kó tẹ́ rẹ́rẹ́rẹ́, àjọ máa lò ní. Àjọ máa lò ní.
Sọ wá rí Advice tí mo fẹ́ fún ọ.
Máa lọ pólì.
Wọ́n ní ojú mi ọ̀tẹ̀ yìí mọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti dé school, ìwé rẹ ni kò mójútó.
Bàbá Àdìgẹ́ ò jẹ́rìí mi. Kí ni mo tún wá? Ojú owó ni ẹ́.
Ìwọ campus tí wọn náà mọ̀ ṣe reke reke.
Oríṣiríṣi obìnrin, oríṣiríṣi ìwà o, ó ti di ìwà rẹ̀, ó ti dẹ̀jẹ̀ rẹ̀, olójú kòkòrò obìnrin o, gbogbo nǹkan ló fẹ́ ní tán.
Ẹ̀dùn náà, kí lóbìnrin ń ṣe báyìí sí gan rí? Kí lóbìnrin ń ṣe báyìí sí gan rí? Láti bí oṣù 3 ńlẹ̀ yìí tí mo ti ń pe call ẹ, ó pick call mi. Èyí àti ẹ respect pé ẹ ti pè mí, ó yẹ kí n dá lóhùn. Nǹkan kankan ló fẹ́ ṣẹlẹ̀ tàbí kó jẹ́ pé nǹkan kankan kan ti ṣẹlẹ̀. Ó gbé kọ́ bí gbóhùn rẹ, ọlọ́mọdé sórí burúkú.
Èyí lẹ́yìn skul mọ́rẹ́ skul ni. Ah, ọmọ ga o, ọmọ ga o, ọmọ ga o. Hello Tọ́lá, hello Tọ́lá, hello Tọ́lá, ọ̀yá máa gbọ́, máa gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ti pick ẹ̀, o ti pick ẹ̀. Tọ́lá, kí ló ṣẹlẹ̀ gan rí? Ó mọ̀ gbẹ́ mo ti ń pe bọ́ tí mo ti ń pe fóònù ẹ ni. Fóònù á máa ring, ó ní pick ẹ̀. Àtọ́ fẹ́ yọlé ayé lẹ́mìí mi ni. Àtọ́ fẹ́ yọlé ayé lẹ́mìí mi ni. Ọlọ́jú school lọ ni. Kí ló wí? Kíláàsì ló wà. Ẹ tó bá wà ní kíláàsì, èyí tọrọ excuse lọ́dọ̀ àwọn tí ń lecture yìí ni. Àṣé èyí tọrọ excuse ni pé mo fẹ́ bá lé sọ̀rọ̀, mo fẹ́ bá lé sọ̀rọ̀. Ọba dolúndù kábí tó wà. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pick ẹ̀ tó ti yọ. Èmi kàn ní kí n béèrè àlàáfíà. Torí ẹni táàrí, wọ́n ní ọmọ ẹni kú, ọ̀sọ̀jọ́ ọmọ ẹni nù lọ. Tó ti yọ nísìn, bọ́bọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run sì fún ọ ṣe. But Èkó ló wà o. Ibi kí n kàn gbóhùn rẹ, kí n sì gbọ́ àlàáfíà rẹ, iná mo ní kí n pè é sí. And then, ọmọ ẹ, gbogbo wọn ní ń jà yẹn, tí ń jà ràn rẹ. Ọmọ yẹn ń ṣàròrò rẹ. Wọn kàn lè sọ̀rọ̀ jáde ni wọ́n ń ṣàròrò rẹ̀. Èmi náà ni mò ń dá gbé, èmi ni mò ń dá sọ, èmi ni màá fọṣọ wọn. Mi sáà ní nání. Èmi náà ni màá ṣe ń jẹ fún wọn. Tí ẹ yọjú lé bó ti ẹsẹ̀ kan lóṣù. Kí ló wí? Mò ń gbọ́. Mò ń gbọ́. Mò ń gbọ́. Èmi náà ti kọ̀ǹdà. Ti kọ̀ǹdà. Ẹ kò sí wàhálà. Ìparí oṣù àbí? Ah, ìpàdé ní mọ́ pẹ́. Àwùjọ ní mọ́ pẹ́. Ìpàdé ìjìnà tó ti yẹ. Tọ́lá, Tọ́lá, èmi náà love ẹ. Èmi náà love ẹ. Jọ, mọ́ gbàgbé ń parí oṣù kan fi sọ́kàn. Mo tún fi dán ọ lójú, owó tó bá fi wọ ọkọ̀ wálé àti ẹ̀tọ́ tó wọ̀ padà, èmi Àkànní, èmi ni màá fún ọ. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún, èmi ni màá fún ọ. Ǹjẹ́ purọ́ fún ọ. Ó ṣoríire ìyá mi, Ọlọ́run sì jẹ́ kó kàwé rẹ yọrí. Dákun torí ọ̀lẹ́ ìyẹn tí torí ẹdẹ kọ́ bẹ́ẹ̀ dẹ̀ jẹ, mọ́ tí torí ìwé kó gbàgbé gbogbo àwa tó filẹ̀ nìbàdàn bí yìí. Ṣàánú mi so gbọ́, ojú òní tiẹ̀, màmá expect yẹ o. Tọ́lá, Tọ́lá, Tọ́lí baby. Ìyá mi àtàtà, bye, bye. Ó dàbí kọ́ mọ́ lọ mọ́, ó dàbí kó padà sẹ́yìn o. Tọ́lá aya Àkànní mọ̀ ní o. Ẹ wá bí tọkọ aya rẹ̀ dé o. Ó dàbọ̀, kó study dáadáa, ojú òní tí ọ. Nítorí kó o ṣẹnu, ìṣẹ́jú mélòó wọn fi ń sọ̀rọ̀? Ìgbà wo lèèyàn fi ń sàárẹ̀ kó tó di pé kú òde? Ọ̀ní sàárẹ̀ tí ọmọ mi lọ. Ọmọ rẹ náà ọmọ dunnú nísìnyí pé ẹlẹ́ẹ̀pẹ̀ mọ́ nítorí ń sọ sí ọ létí nì, mo pè ya yín. Àwọn ọmọ sórí báyìí. Mo pe mọ́mí yín, wọ́n tó sórí báyìí. Olóhùn wà lé parí oṣù, wọ́n tó sórí báyìí. Àwọn ti mọ̀ pé ọmọ ìgbọ́ tí mò wí nù. Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́. Èyí ti jẹ́.
Ọmọ, anything for me, ṣó gbọ́, lágbájá, nothing for you. Ọmọ, anything for me, lágbájá, nothing for you.
Àríkẹ́. Ìyá Àríkẹ́.
Jẹjẹ, nothing for you.
Ìyá Àríkẹ́. Ìyá Àríkẹ́. Mo pariwo ẹ̀ láti inú ilé mbẹ̀ yẹn. Òpèlè lágbájá, nothing for you. Yọba sí nǹkan kan fún ẹ, kọ́mọ́ sí nǹkan kan fún ẹ. Mi máa fún ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Take it easy, mò ń gbọ́ ni, mi mọ̀ pé òun pè mí, kí ló fa lè sáré bẹ̀rẹ̀ sí ní ranjú?
Ṣé dandan ní kọ̀ọ̀kan kan mọ́ tì ní?
Mò ń gbọ́rin, mò ń free brain mi ni. Mental stress máa ń wà fún student, so èèyàn láti máa relax brain èèyàn. Kan tí mò ń ṣe nìyẹn. Kí ló ṣẹlẹ̀?
Wọnú ilé kó wá lọ dáná oúnjẹ fún mi. Mo dé ní mo jáde nísìnyí, bó jẹ lórí tébù mi bá nǹkan kankan. Ọkọ lágbájá nothing for you ń bí.
Àkànní, ó máa ṣe sùúrù ni o. Ó rẹ̀ mí lé ni o. Èmi àtàwọn ọmọ ẹ̀ gan á jẹun. Àkàrà la fi mu gàrí ńsìn. Àkàrà yẹn dẹ̀ ṣe kù bí akéwọ́ náà wọlé kó gbé gàrí kó fi mu kínní, kó fa àkàrà mu gàrí ńbẹ̀.
Kémi ọ wọlé kí n gbé àkàrà kí n fi mu gàrí.
Nǹkan táwa náà jẹ nìyẹn. Mi ìdáná lè ní sí, ó rẹ̀ mí gan, ó dọ̀la. Ó dọ̀la kí n tó wọ kíchìn yẹn.
Ó dà, máa gbọ́, máa gbọ́, Tọ́lá, èmi ò wá mu gàrí. Oúnjẹ inú ilé ni mo fẹ́ jẹ. Kó dẹ̀ dìde sí kó wá lọ dáná.
Ṣé òun ṣeré ni, Àkànní? Ọwọ́ wo ló fẹ́ máa bá mi lò? Bàbá mi, ó fẹ́ máa bá mi lò, ó fẹ́ máa control mi, kí ló dé?
Àní mi ìdáná lẹ́nu, ó rẹ̀ mí, ó dọ̀là kó tó jẹun. Tó bá náà pé ẹ̀mí ò gbé, ó fẹ́ jẹun lẹ́nu, wọ́n kíchìn kò dáná, èmi gan máa jẹ. Ah, ṣebí partner làá méjèèjì, èmi gan máa jẹun, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tí wọn náà bá dáná. Kémi náà jẹ, ó rẹ̀ mí gan.
Kí n dáná fún ẹ kó o jẹ.
Ah.
Ẹ náà mo sọ, mo ní kí n lọ dáná nulẹ̀, wàá dẹ̀ tó ń jẹ.
Kí ló fi ń ṣe èèyàn?
Ta ló kọ́ nínú èmi àti ẹ?
Ah, ṣé wọ́n kọ́ sórí èèyàn kan pé èèyàn kan ló láti máa dáná gbogbo gbà ni? Ah, no, ọkùnrin lè dáná, obìnrin lè dáná náà, kò ní mí nì náà. Stop stressing me.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. O ti gorí ọ̀pṣà.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Tó ti yẹ wà á jábọ́, ò ní rẹ́ni tó máa gbé ẹ.
Ìwé gbogbo tó ṣe, ìwọ ló mọ̀, ìwọ ló máa jábọ́. Kó wọlé, kó lọ mú gàrí, kó fakọ́ mú gàrí.
The way tó fi jábọ́, ó jábọ́ kọ̀ fọmọ làbánsìn.
Irọ́ ló pa, mo jábọ́ tì, mo jábọ́ tì. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn, ó máa ṣe bí local kínní. Àní kó lọ jẹun, kó ṣe kí nǹkan ló máa mú bí iṣan bí iṣan.
Ebi lóka náà mo fi gbé ẹ débi tó dé. Àbí lóka kí mo fi gbé ẹ débi tó dé? Ilẹ̀ o, ọmọ poli.
Track yẹn ti play tán jàre. Ah, ah, mo bọ́ yẹn dẹ́nà ah, yẹn náà ti. Ah.
Àsọ wọ ṣé ìwọ ọmọbìnrin sọ ọ̀yàwó sá? Mo bẹ́ sọ̀rọ̀ dẹ̀ tó ń jẹ́jú ẹ̀sìn bẹ́ẹ̀ yẹn.
Ah,
Mo bọ́ pàdé.
Ayé la máa jẹ́ ká tó jọ̀run. Oh, oh. I believe I can fly. I believe I can touch the sky. I think about it every night and day. I spread my wings and fly away. I believe I can soar.
Tọ́lá.
I see me running through that open door.
Tọ́lá.
I believe I can fly.
Tọ́lá.
I believe.
Ẹbí wọn ni mo bá wí à.
Ló dé?
Tẹ́yìn bá tiẹ̀ lọ́nú ẹ̀mí gan, tí ẹ bá ń darí rẹ̀ wálé, yóò tiẹ̀ kọ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ ìsàlẹ̀ ńlá ni.
Kí ló fẹ́?
Ọjọ́ sọ fún mi pé kí ló ṣẹlẹ̀.
What do you want?
Ètí mọ̀ fẹ́ ni o fún mi.
Kí ló fẹ́?
Kò ṣe. Mo jẹ́ tó ti bá tiẹ̀ lọ nínú ilé. Skul lọ́lọ́ọ̀lọ́. Ọlọ́run dẹ̀ bá ń darí ẹ̀ wálé láti iye oṣù. Mo ń rawọ́ sí ẹ̀, mo ń ra gbogbo ẹ̀ sí ẹ̀. Mo ní kó jẹ́ kẹ́mi náà tiẹ̀ sùn mọ́ láti ìjọ́ yìí. Ọkàn pé abudu láfẹ́ ọ̀fẹ́ fly, abudu láfẹ́ so, abudu lò sílẹ̀kùn fún ta ni.
Akọni, o ti bí mi lẹ́ẹ̀kan kí n tó bẹ̀rẹ̀ orin, o ti bí mi, mo ti ní no. Ah, ṣó fẹ́ fi bá pé o fẹ́ fipá bá mi lájọṣepọ̀ ni? O mọ̀ pé tí èèyàn bá fipá bóbìnrin lájọṣepọ̀, rape ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹsẹ̀ mo Ẹsẹ̀ mo wá dì mọ́ lójijì ni.
Mo ti sọ no, kí ló tún fẹ́ gbọ́ lẹ́yìn no? Ah, ẹ o ti ń ranjú mọ́ mi báyìí.
Àbí mo sáà ń bí ọ náà ni, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lè
O ti bí mi, mo sọ no, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní forin console ara mi. Ah, má fọwọ́ kàn mí, Akànní, má fọwọ́ kàn mí. Mo ti sọ no fún ẹ. Wọn fọ́ọ̀sì obìnrin, mo ti sọ no, má fọwọ́ kàn mí.
Máa gbọ́, máa gbọ́, ìjọ tó ti lọ, ó ti yẹ kó pity life tèmi náà, kémi rí obìnrin kankan jọ tó ti lọ. Àmúmọ́ra ni, tó bá ti pọ̀ jù lára inú ọmọ ọ̀rùn yẹn ni.
I believe I can fly.
Ó tó change ẹnu ni.
I believe I can touch the sky. I think about it. A ní o má fọwọ́ kàn mí sẹ́. Mi ò ṣe.
Ẹ sísá Ṣèyí, wọ́n ń bọ̀ bọ̀, àwọn ni wọ́n dẹ́ẹ̀dẹ̀ o. Láyé ìjọ ni o, ojúlé èèyàn mú tó ní ìsinyìí o. Ẹjọ́ Tọ́lá ni mo wá fi sùn yìí. Tọ́lá ó ti ríra rẹ̀ o. Tọ́lá wà gbọ́dọ̀ sí mi lẹ́nu mọ́ nínú ilé. Kí ló dé? Ọkùnrin ni mí, obìnrin ni Tọ́lá. Àti rámù gángan Tọ́lá kò sẹ́yìn kánà mi o. Kò wá sí tí mo lè rán Tọ́lá mọ́ nínú ilé. Tọ́lá yarí fún mi ni. Tí n bá ní Tọ́lá bá mi fọṣọ nínú ilé, Tọ́lá bá mi fọṣọ mọ́. Tí n bá ní Tọ́lá dáná oúnjẹ fún mi, Tọ́lá dáná oúnjẹ fún mi mọ́.
Ó ti wá lè tó yẹn.
Tọ́lá mọ̀ sọ fún mi pé òun study lọ́wọ́, ó ti rẹ̀ òun ti stress. Ẹ dákun, ìwé mélòó ló kà? Níjọ́ lọ́wọ́ pọ́lì nà. Èmi ọmọdún ìwé tí Tọ́lá kà ó tó ti di radical. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Ṣùgbọ́n ìfẹ́ bínú.
Ah, ẹ má bínú.
Ẹ dákun, Tọ́lá wà pólì ọ̀sẹ̀ bí ṣe ń ṣe. Tó bá dé yunifásitì kọ. Ìgbà náà lè wà léegun lápá. Ní ẹ̀bà sọ pé òun ọmọ Táísó láàrin tàbí Àríṣekọ́lá lọ̀rẹ́ bàbá òun.
Ah, Daddy Àríkẹ́.
Mo dá yín lò.
Ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ wo, ẹ̀yin ẹ má bínú. Ẹ ṣáà mọ ọmọ tó bá ti lọ sí school yẹn, ó ti rí àwọn ìwà kan lọ́hùn-ún. Òun ló fẹ́ máa fi gbogbo àsín tó lóun study ló yẹ kó dáná fọ́kọ. Ẹ má bínú. Ṣé wo bí mo ṣe máa bá sọ̀rọ̀. Tí n bá rí lénìí, máa rí lọ́la.
Mo fẹ́ kẹ́ ẹ bá sọ̀rọ̀.
Ẹ má bá sọ̀rọ̀, ẹ má bínú.
Ṣé bàbá rẹ ló lówó tó fi lọ school ni?
Àbí ìyá ló lówó tó fi lọ school?
Má bínú, má bínú.
Èmi ni mo mọ bí mo ṣe rìn káàkiri tí mo fi rówó rán school. Owó èlé ni mo lọ yá tí mo kó lé lọ́wọ́ tínú ẹ̀ ń dùn. Ọwọ́ adé school nísìn yá kankan mọ́ tí ní a máa kọrin orí burúkú, bẹ́ẹ̀ ni ọmọ swaga ni ọmọ swapu.
Ìyẹn Tọ́lá náà.
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín.
Ẹ má bínú, ìyẹn má bínú. Ṣé wo tí n bá ti rí lénìí, máa rí lọ́la, má bá sọ̀rọ̀.
Mo fẹ́ kẹ́ pé.
Máa ṣe bọ́ọ̀rẹ́ mi ni má bá sọ̀rọ̀.
Ẹ tẹnu.
Má tẹnu.
Tí n bá dé, tí n bá dé, mo náà ò tí ì dé o.
Ẹ jọ̀ọ́. Ẹ má bínú.
Tó ti yé yín.
Èmi ti yé.
Ẹ rí i pé ọwọ́ àlàáfíà ni mò ń nà sí i.
Ẹ má bínú.
Gbogbo ẹ tí bá lọ́wọ́ àlàáfíà ṣé mọ̀ pé inú wọn ọ̀dà.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Máa jẹ́jú Tọ́lá.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́jú, ẹ má bínú.
Èmi ni mi ò jẹ́ yọ̀ọ̀rì òkú.
Ah.
Nígbà tí mo fi sponsor.
Ẹ ti ń bínú, ẹ ti ń bínú.
Ìṣẹ́ni bínú.
Ẹ má bínú.
Bàbá kẹrù irú ẹrú ọ̀bàjẹ́ ni o. Ń bọ̀ bọ́ àwọn ilẹ̀ adẹ́ẹ̀dẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni mo sọ fún yín o.
Ha! Tọ́lá ní ṣé iléèwé tí Tọ́lá ní ló wá kó sí lórí kó dáná fọ́kọ, wọ́n ń study, wọ́n ń study, kí ló kà ẹ́? Ṣó fẹ́ di Wọlé Ṣóyínká ni? Kí ló kà tó lè dáná fọ́kọ? Ah, bọ̀dá kan ní ẹ má bínú, ṣẹgbẹ́ má bínú, má bá sọ̀rọ̀. Àwọn ọlọ́kùnrin wọlé tó ń lọ ìbọ̀dá yìí náà má bínú.
Kí ni gbogbo nonsense yìí sí? Kí ni gbogbo rádaràda yìí? Èmi àtàkàn ní fáǹkan nulẹ̀, ó dẹ̀ mẹ́jọ mi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi sun ara ta, ó bẹ̀rẹ̀ sí ní rojọ́ lé mi lórí kiri, ó fẹjọ́ mi sùn kiri. Kí ló dé? Ṣọ́kọ àti ìyàwó lè fọ ọ̀rọ̀ nínú ilé wọn ni kọ́dẹ̀ yanjú ẹ̀ nulẹ̀? Kí ló tó fi ń rojọ́ mi kiri báyìí?
Tọ́lá ni, ṣé mi lára ta? Ọmọ pé mi àti ọlọ́rọ̀ ni wá lọ́sẹ̀ wá fẹjọ́ sùn mí. Ṣé sílífà ní kọ́ lọ bá kọ́ lọ fẹjọ́ sùn kọ́ máa rojọ́ ẹ̀ kiri abúlé?
Ẹ ṣé ọ̀rọ̀ tèmi àti ẹ̀ wá ní ṣé wàá lè tó bẹ̀ tó tún wá fẹjọ́ sùn ará ta ní ẹ̀ third party ní ẹ nínú ìgbéyàwó? Kò yẹ kó fẹjọ́ sùn ará tó yẹ ká kọ̀ yanjú ẹ̀ nulẹ̀ ni. Kí lọ̀rọ̀ náà tàdé ń fa ọ̀rọ̀ tí ò tọ̀rọ̀? Ó ní ẹ kí n wá dáná fóun, mo dẹ̀ ní ó rẹ̀ mí, kò ṣe mí bí kí n dáná, kóun náà lọ wá nǹkan tó máa jẹ kó ṣáà yanjú ara rẹ̀. Ṣé ìyẹn ni ó ti pọ̀ jù? Obìnrin ò lè sọ pé no, yes yes ni kóbìnrin máa sọ. Ó dẹ̀ ní à ó dáa o, ká tún wá sùn, òun ṣe òun bí oorun. Mo ní à kò ṣe mí bí oorun pẹ̀lú ẹ o, kó má ra ródì ẹ̀ kí wọn náà rọ́jú. Ṣé obìnrin ò ní control over body ẹ̀? Kò lè sọ no, kò lè sọ yes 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 ṣáà ní kí obìnrin máa sọ. Kí ló dé? Ìyẹn ló ṣẹlẹ̀, ló dẹ̀ sí ní pariwo. Ó local, ó tiẹ̀ ti local ju, Àkànní ti local jù. Ṣé bí mo ṣe ń wo súrà Àkànní yẹn, èmi àti ò lè last. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, a lè last. Ah, tí o bá ń ṣe nǹkan náà tó dé tó ní ká wá wò ó, ṣé èmi àtàkànní ṣó yẹ ká fẹ́ra, ṣó yẹ ká rìnrìn pàdé? Ẹnu wo ló fi bá mi sọ? Tó bá ń ṣe màámi tó sọ pé kí n fẹ́ Àkànní tí mo gbọ́ sí lẹ́nu ẹ wọ́, mo dẹ̀ wá ṣọ́ pé Àkànní bó ṣe wà yẹn, ó lo oògùn fún màmí, ó lo oògùn fún èmi náà ni. Irú èmi kò yẹ kí n bọ́ sí rọ́wọ́ Àkànní. Àkànní bíi ti báwo?
Tọ́lání, ó máa fẹ́ ya abáramú rẹ̀ jẹ. Ìsìn ní bọ̀dá Àkànní ò ṣe rí mọ́ ẹ mọ́ ìgbà tó ti lọ wé iléèwé gíga. Kó Tọ́lání fi sùúrù sí i.
Ẹ kò sígbà tí kò sígbà tákànní wù mí náà tẹ́lẹ̀, mo kàn rọ́jú ni.
Fi sùúrù sí i.
Tó bá dé school wa, tó bá rà àwọn èèyàn, tó bá rà àwọn èèyàn tó sàn ọgbà, àwọn boys tó fine, àwọn obìnrin tó fine, táwọn èèyàn ayé lọ ju gbogbo level eléyìí lọ. Ó lajú ló ṣe ń sọ̀rọ̀ báyìí o. Kí ló wà lára Àkànní? Àkànní bí báwo? Àtìfẹ́ lákànní àṣìgbé ní. Ọlọ́run, mo ṣe mistake láyé mi tó bá ń ṣe màmí.
Bọ̀dá Àkànní àṣìfẹ́ àṣìgbé.
Kí ni?
Tọ́lání, bẹ̀rù Ọlọ́run.
Kí ni?
Bẹ̀rù Ọlọ́run, kó dẹ̀ ṣe sùúrù. Ọdún kan ló kù tó máa fi ṣetán. Má fi wàdùwàdù, má fi da gbogbo ẹ̀ nù.
Sórí ọdún kan tó kù fún mi láti fi ṣetán, òun ló sì jẹ́ kí n máa ní sùúrù, òun ló sì jẹ́ kí n máa rọ́jú. Ṣé mo nǹkan tí máa ṣe lẹ́yìn ọdún kan yẹn? Inú mi ló wà. Nǹkan tí bá máa ṣe lẹ́yìn ọdún kan tí bá parí school, má jẹ́ n sọ jù bẹ́ẹ̀ lọ. Mo mọ nǹkan tí máa ṣe.
Kí ló fẹ́ ṣe?
Èmi àtàkànní.
Level ti change. Olówó ni mo fẹ́ bá lọ.
Ọ̀rẹ́ mi.
Rọra rọra, má ṣe mí lè ṣe.
Ọ̀rẹ́ mi. Ah, Èkó dùn.
Ó dùn.
Wo gan ló yẹ kó máa pè é sí Èkó. Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo sọ fún ẹ pé kò dùn? Ó believe me. Ah, Èkó dùn o. Ó rí báwọ̀ mi ṣe yọ.
Òkè ó dùn, Èkó dùn.
Ó rí bí mo ṣe yàtọ̀. Mo ti mọ omi Èkó, orí pòun mi gan ó sẹlẹ́ńsẹ́.
Ah, ṣé ìwé náà lógún tó yìí?
Ah, irun mi kẹ̀ ẹ fixing lélẹ̀. Mo fix weave on ni fixing lélẹ̀.
Wájú àwọn òyìnbó.
Ṣèyí, wo kí n lo roll-on ni. Ó jọ bẹ́ẹ̀ ni pé òun gbá díẹ̀díẹ̀.
Òun ló ń jẹ́ roll-on.
Èyí tó máa ń fi sábíà téèyàn ní máa fi gbá.
Ẹ̀ẹ́, nǹkan tó máa fi sábíà wà.
Ìwọ máa worry, gbogbo yẹn later máa kọ́ ẹ̀.
Ah, ṣé ọ̀rẹ́ mi.
Wàá máa lò síbẹ̀ sóò ní máa gbá.
Àṣé mo lè lọ sábẹ́ náà?
Irọ́, àbíyá nìkan
Àbíyá nìkan ni. Ṣé ọ̀rẹ́ mi.
Ó mọ̀ pé dídán tí mò ń dán yìí, ó mọ̀ pé ó ní nǹkan tó fà á. Mo sọ fún ẹ pé ó lọ́mọkùnrin kan tí mo pàdé lẹ́kọ̀ọ́.
Tó ń tọ́jú mi, tó ń fún mi lówó, tó ń fún mi gbogbo nǹkan. Ọpẹ́lọpẹ́ lára mi o. Orí bí mo ṣe ti yàtọ̀, orí pé mo ti tọ́ mi ìkówó, ohun mi ti yàtọ̀, gbogbo nǹkan ti yàtọ̀. Ọlá ọkọ mi tí mò ń fẹ́ ń sìn nìyẹn.
Ṣé Tọ́lání, olóhùn ṣe gbogbo nǹkan fún ẹ, ṣé tí wọ́n á fẹ́ra ni?
Ah, ah, à ń fẹ́ra o.
Tọ́lání, ẹ̀ lè fẹ́ra.
A máa fẹ́ra.
Bọ̀dá kan ní kọ́ àtàwọn ọmọ ẹ.
Ní kíni? A máa fẹ́ra. Sórí bí mo tiẹ̀ ṣe ń wò ó dà pé mo ti lóyún fẹ́ni tí mò ń sọ yìí.
Tọ́lání.
A máa fẹ́ra ṣe yìí kí fífẹ́ yẹn kó lè múnádóko ni mo ṣe ní kó pàdé mi níbí báyìí. Torí ó lọ́rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe. Ó ṣàgbọ́n pé mọ́tò kan tó ń bọ̀ látẹ̀kọ̀, tó ń bọ̀ lọ́nà express ọ̀dọ̀ wa ń bí, ìlú wa ń bí, ó gbọ́n pé mọ́tò yẹn jóná lánàá.
Lọ́nà yẹn sí. Mo débẹ̀, Tọ́lání. Tó bá débẹ̀, ṣé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ báyìí wọ́n jóná lubúlubú ni. Ara bí a máa ta ẹ́, ara mi bù máa ṣọ́.
Inú mi dùn pé o gbọ́. Bàtẹ́mi náà wà ní Èkó ni mo gbọ́ pé mọ́tò kan jóná lọ́nà ìlú wa. Bí brain mi ṣe ṣí sílẹ̀ ní ọpọlọ mi ṣí sílẹ̀ pé opportunity rèé fún mi o, kí n lè bá bọ́ lọ́wọ́ Àkànní. Nǹkan kan ló máa bá mi ṣe o, ọ̀rẹ́ mi. Mo dẹ̀ trust ẹ. Mo mọ̀ pé ó máa ṣe. Irọ́ mi léèyàn bẹ́ẹ̀. Jẹ́ n ṣàlàyé fún ẹ, farabalẹ̀. Wàá bá mi lọ sọ́dọ̀ Àkànní. Wàá bá mi sọ fún pé lánàá alánàá, àárọ̀ àná ní pé mo pè é pé mò ń bọ̀ nílé, mo fẹ́ wá surprise ẹ̀.
Surprise?
Ẹ pé mo fẹ́ yọ sí lójijì, mo fẹ́ múnú ẹ̀ dùn.
Ó dẹ̀ inú wọn dẹ̀ máa dùn.
Ó mọ̀ pé mi sọ fún pé mò ń bọ̀ tẹ́lẹ̀. Wàá sọ pé mo fẹ́ wá surprise ẹ̀ láàárọ̀ àná, pé mo pè é lórí aago, pé kó má sọ fún un pé mò ń bọ̀, mo pè é lórí aago Bísí. Ní bíbà tó yá, àgbà tí mo dáàrin ọ̀nà, mo pè é náà pé mo ti dáàrin ọ̀nà, mi ò ní pẹ́ débẹ̀ o, pé àjọ fẹ́ plan surprise f'Àkànní. Nígbà tó máa yá ló gbọ́n pé mọ́tò kan jóná ní ọ̀nà Olúwa, mọ́tò tó ń bọ̀ látẹ̀kọ̀. Pé lẹ́yìn tí mọ́tò yẹn ti jóná báyìí ló ti ń pè mí. Ó máa sọ bẹ́ẹ̀ fún pé ó ti ń pè mí láti ìgbà tí mọ́tò yẹn ti jóná, pé ò get mi mọ́ lórí fóònù. Ó yí ẹ ló túmọ̀ sí pé ó dà pé inú mọ́tò yẹn ni mo wà o. Wàá sọ f'Àkànní pé mo jóná, mọ́tò tó jóná ni, tó jóná lánàá lọ́nà ọ̀dọ̀ wa ń bẹ̀. Wàá sọ pé mo wà ń bẹ̀, pé mo jóná mọ́ mọ́tò. Kí ni? Ṣé nǹkan yí ẹ ni? Wàá ní mo wà lára àwọn tó jóná mọ́ mọ́tò. Wàá wá ní lẹ́yìn tí mọ́tò yẹn ti jóná tó ti gbọ́rọ̀ yẹn, o ti wá ń pè mí lórí aago, èmi ò gbé mọ́. Tó túmọ̀ sí pé ó dà pé mọ́tò yẹn ni mo bá rìn wọ̀lú wa. Báwo ló ṣe ń pariwo báyìí?
Ní sùúrù, ní sùúrù.
Kí ni?
Ó ṣe máa jóná mọ́ mọ́tò? Jóná fún kí ni?
Mi ì jóná mọ́tò, mo kò fi parọ́ ni. Ṣé mo jóná mọ́ mọ́tò ni?
Tọ́lání yìí ti pọ̀ jù.
Kí ni?
Ó pọ̀ jù.
Báwo ló ṣe pọ̀ jù? Àní kí ló ń sọ yìí? Mo lẹ́yìn tí mò ń fẹ́ lẹ́kọ̀ọ́. Ah! Bọ̀bọ́ yìí lówó burúkú lọ́wọ́. Ó ń tọ́jú mò ń bọ̀. Kí ló tí rí mi fẹ́ ká pẹ́ ń bí gbà? Ìdílé owó ló wà bẹ́ẹ̀. Ìwọ ló ní. Kí ni?
Ilé ìpọ̀ jù.
Ìwọ ló ní. Ṣé tí wàá ti bá mi jíṣẹ́ yẹn? Tákọ̀ní ti gba ọ̀rọ̀ yẹn wọlé, tó ti gbà pé mo ti kú. Màá wá wọ́gbọ́n, màá pè ẹ́ lórí aago. Màá wá bí mo ṣe máa bẹ́ẹ̀ sọ, wàá wá bá mi lẹ́kọ̀ọ́. Ah, Ṣèyí, o ò lè ní problem láyé. Màá set ẹ up. Màá náwó lé ẹ ló, alọ́kọ mi lówó.
O ṣé, ọ̀rẹ́ mi.
Ọkọ mi lówó.
O ti jóná.
Ah. O ti débẹ̀.
O ti
O ti dé story yẹn bẹ́ẹ̀ yẹn. Wò ó, sórí tó bá débẹ̀ kó act dáadáa, kó ṣe bí àwọn onítíátà ni, kó sunkún.
Ọ̀rẹ́ mi, ní sùúrù. Àwọn ọmọ ẹ̀ wá ń kọ́?
Àwọn ọmọ wo?
Àwọn ọmọ tó bí f'Àkànní.
Ṣé mi mo làwọn ọmọ ni? Àkànní ló làwọn ọmọ ẹ̀. Ọkọ ló lọ́mọ, bàbá ọmọ ló lọ́mọ. Ṣebí èmi kọ́ bímọ fún ni? Nǹkan tó gbé sí mi kù ni mo gbélé fún. Èmi kọ́ mo lọ́mọ, obìnrin ò lọ́mọ. Ọkùnrin ló lọ́mọ. Ọlọ́run á wò wọ́n lọ́dọ̀ ẹ̀.
Mo má ṣèyọnu. Máa débẹ̀ lénìí.
Ṣé ọ̀rẹ́ mi.
Mi máa débẹ̀ lénìí.
Ṣé kò lọ sunkún, kò sunkún.
Ó ti jóná o.
Èmi kọ́ ni mo jóná.
Ìwọ kọ́ ló jóná, o tí lè jóná tó mo ṣe ń bọ̀ lẹ́kọ̀ọ́.
Ìyàwó Àkànní ló jóná.
Mo ṣe ń bọ̀ lẹ́kọ̀ọ́, ìyàwó Àkànní ló jóná.
Wo, tí n bá mú ẹ dé Èkó tán, màá wá wò ó, màá tọwọ́ bọ láìfù ẹ. Wò ó, alọ́kọ mi lówó, màá tọ́jú ẹ, Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yìí rò dáadáa o, ṣé kò ní lẹ́yìn?
Ọ̀rọ̀ èwo ń bẹ?
Ọ̀rọ̀ pọ̀ jóná yìí náà ni.
Kò lè lẹ́yìn kankan. Àkísà tó ti dágbére àtọ̀nlọ̀ rẹ̀ yìí o, ìgbà abẹ́rẹ́ kan kò lè dá dúró. Bá mi lọ jíṣẹ́ fún kò ké kò ṣe o ṣe.
Máa
Wá padà sọ́nà, padà sọ́nà kìíní kémi padà má lọ wọ bọ́ọ̀sì ní kìíní.
Má wọnú ìlú ìwà
Mi èmi jọ torí Ọlọ́run.
Máa jíṣẹ́, máa lọ, máa lọ.
Ọ̀rẹ́ mi.
Máa lọ, mi fẹ́ wẹ̀ mọ́.
Ọ̀rẹ́ mi.
Ó ló ti kú, mi fẹ́ wẹ̀ mọ́.
Èkó Èkó lòdì.
Ó ti kú báyìí. Ó ti kú.
Money speaking.
Tọ́lání kú.
O ṣé ọ̀rẹ́ mi.
Bàbá Àríkẹ́! Bàbá Àríkẹ́! Mo mọ̀ sórí ibú láyé mi. Bàbá Àríkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Asorí ibú o.
Orí ìta ni.
Orí ibú la ṣe.
Ta ló bá yín dì?
Bàbá Àríkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi ni o.
Àdísí kí lẹ̀ ṣe bẹ́ẹ̀ sí ọ̀rẹ́ yìí èwo?
Bàbá Àríkẹ́, ọ̀rẹ́ mi ló pè mí.
Ọ̀rẹ́ yìí èwo?
Ọ̀rẹ́ mi Tọ́lání ni o.
Ẹ kí ni ẹ ló ṣe Tọ́lá?
Tọ́lání ló ń bọ̀ lábúlé. Pé òun fẹ́ wá ṣe surprise fún yín, àbí báwo ló ṣe ń pè é? Ó sọ fún mi, àdé ń pera wa. Gbà tó máa dárí ọ̀nà, ó tún pè mí pé òun ti débi báyìí báyìí o.
Ẹ kí ló wá ń ṣẹlẹ̀ gan-an?
Ọ̀rẹ́ kan ṣoṣo tí mo dá, ayé mi mọ̀ bọ́rú o.
Wàhálà máa ti dé.
Ayé mi mọ̀ bàjẹ́ o.
Mo ní kí ló ṣe? Obìnrin mọ́jọ ní ayé lèmi mi. Kí ló ṣẹlẹ̀?
Ó bá ti fẹ́ dé dúró, bá tún pè mí pé òun ti débi báyìí báyìí báyìí. Mi bá tún pa agore, agore ò bọ́ lọ mọ́. Bàbá Àríkẹ́, bàbá Àríkẹ́. Ẹ̀wọ̀n mọ́tò tó jóná lọ́dọ̀ yẹn sí.
Ìyẹn sí sílùú wa.
Bẹ́ẹ̀ ni o.
Ṣáwa ni Tọ́lá wà nù ẹ̀? Ṣé ní Tọ́lá wà nù ẹ̀? Ṣé ní Tọ́lá wà nù ẹ̀?
Bàbá Àríkẹ́, ọ̀rẹ́ mi wà nù ọkọ̀ tó jóná. Ọ̀rẹ́ mi wà bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi wà nù bẹ́ẹ̀ o.
Tọ́lá wà nù ọkọ̀ tó jóná. Ẹ gbà mí, Tọ́lá ti jóná mọ́kọ̀.
Tọ́lá jóná mọ́kọ̀.
Tọ́lá jóná mọ́kọ̀.
Bàbá Àríkẹ́, Ẹ jẹ́ á lọ bẹ̀.
Tọ́lá jóná mọ́kọ̀.
Ẹ jẹ́ á lọ bẹ̀.
Ayé mi ti polúkú musu.
Bàbá Àríkẹ́, bàbá Àríkẹ́.
Ṣé kí n gbé ẹ̀ka àbí ká rí sẹ̀?
Ẹ jẹ́ ká rí sẹ̀ ni o.
Ṣé mi bá mi o? Ẹ̀yà ara rẹ̀, mo ti lose one person.
Bàbá Àríkẹ́.
Mo ti lose one person.
Ọ̀rẹ́ mi jóná mọ́kọ̀. Ọ̀rẹ́ mi jóná. Ọ̀rẹ́ mi jóná.
Ayé mi ta.
Ọ̀rẹ́ mi, alábàárò mi láti kékeré, alábàárìn mi. Ah! Mi ò sunkún. Mi ò sunkún. Ah! A lọ sí iléèwé rẹ̀. Wọ́n ní kò sí bẹ́ẹ̀, ọlọ́lọ́ ló lọ. Tọ́lání wá jóná kúrákúrá. Ah! Tọ́lání. Ah!
Ọ̀rẹ́ Tọ́lání, ṣe díẹ̀díẹ̀.
Lókun Tọ́lání mọ̀, Adébí ọkọ̀ ti jóná. Àbí bí gúgúrú olóyin ní gbogbo tí ẹ bẹ́ẹ̀ nu ọkọ̀ ṣe jóná. Wọ́n jóná tẹ̀yìn tẹ̀yìn.
Bọ̀dá mi, ẹ ṣe díẹ̀díẹ̀. Ẹ ṣe díẹ̀díẹ̀, kí ló dé? Ẹ ṣe díẹ̀díẹ̀.
Mo ṣe díẹ̀ díẹ̀ náà ni.
Ẹ ro tàwọn ọmọ yín o.
Àwa méjì la bímọ. Èmi nìkan mọ̀ àmọ́ dà kó báyìí. Ìmọ̀ kó lẹ́tọ̀ mọ̀ kó lókè.
Bọ̀dá mi.
Tọ́lání wá dọmọ méjì kalẹ̀. Ọmọ méjì. Tọ́lání dọmọ méjì kalẹ̀.
Ó náà fẹ́ ṣe pákéjì fún mi. Ẹni ọmọ tó lọ́rùn yóò kọ́ mọ̀ sọ́nà ẹni ni.
Bọ̀dá mi, kí ló dé tẹ̀ ṣe mọ́ bọkùnrin jẹ́? Ọlọ́run á wá àwọn ọmọ rẹ̀ fún yín.
Ọ̀rẹ́ mi wá jóná tẹ̀yìntẹ̀yìn. Tẹ̀yìntẹ̀yìn lọ̀rẹ́ mi fi jóná.
Ọ̀rẹ́ Tọ́lání, ṣe díẹ̀díẹ̀. Ṣe díẹ̀díẹ̀.
Mo ti gbọ́, ẹ ṣé. Ẹ ṣé.
Ṣe díẹ̀díẹ̀.
Mo ti gbọ́, mi ò sunkún mọ́.
Ilé ìwé ni mo rà. Kò sọ fún mi pé òun bọ̀. Bàbá ní ọ̀fẹ́ ṣe surprise package fún mi. Ẹ wo bí surprise ayé mi yọrí sí. Lọ́dọ̀ bá kí o ṣe surprise òkú fún mi. Mo wá jẹ́, mo wá mú o.
Sunkún mọ́.
Tọ́lá ní ọmọ sùn lọ́rùn. Ṣé tó fi ọmọ sọ́nà ní kiri? Aláàbò ní jẹ lẹ́bẹ̀ẹ́ ògiri. Béèyàn bá ti kú, wọ́n sì gbọ̀rọ̀ ni. Kọ̀sán aláàbò kan títún jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri mọ́. Gbogbo wa la láàmú alágbà yàtọ̀ sáláàmù. Èèyàn má fi kú tàn mí. Gbogbo wa la ti dágbádá rẹ̀. Tọ́lá ní ọ̀sán mi dẹ ti lu gbàgbà gbàgbà. Mo wá dẹ ti lu gbá fárú náà sọ̀là.
Bọ̀dá mi, ẹ ṣe, kí ló dé báyìí?
Ìgbésí ayé mi.
Ẹ rántí àwọn ọmọ tó wà nílẹ̀.
Bàbá ìwà ló jẹ́. Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà ni.
Ṣé yìí?
Ẹ̀rọ dákun sí.
Ìkànnì ẹ o.
Mo gbà pé kà.
Àṣetọ́lọ́.
Ewu tó lóò kú o. Tó lóò kú o.
Kábíyèsí ọba tó dá mi sáyé.
Tó lóò kú, ẹ ṣàdáríjì mi. Tó lóò kú. Àdàbí ọgbọ́n ni.
Sọ yẹ kó o gbà bọ̀dẹ̀ fún mi.
Rárá.
Lọ́dẹ́ jọ́lẹ̀ ló ń sunkún lọ́n wẹ̀kún mu. O ti sọrí ibú ọmọ lódìrí wò láàdìrí ibú fúnrú yín.
Tó lóò kú, ẹ má bínú. Ẹ má bínú.
Kí n má bínú. Ẹni akọ́ǹkà tó ṣe é, ọmọ pé tí bẹ́ẹ̀ nù rẹ̀ lìwọ náà ṣe fún mi ni. Torí pé o fẹ́ jèrè àtẹnujẹ. Ẹ kí lọ bá bọ̀ bẹ̀.
Olóhùn ṣèrànlọ́wọ́ fún mi tó bá dé kan. Olóhùn táyé mi ṣe. Ìgbà tí mo wá lọ bá Tọ́lá lẹ́kọ̀ọ́, mo wá dé Nàìjíríà. Tọ́lá ò fẹ́ fojú kàn mí. Tọ́lá ò fẹ́ rí mi.
Orí bí mo ṣe ń wọ̀, asokun rọjò ilé ní tú. Asokun rọjò ilé ní tú. Èmi Títọ́lá tọ́jọ́ mi lè kúrò nínú ìlú yìí tí mo rán nílé ìwé Títọ́lá lọ. Tí ẹ wá jọ plan mi wípé kò sọ pé òkú. Ṣé wọn kúrò òkú mọ̀yàn? Ìwé kan sọ fún mi.
Tọ́lá, ó yẹ ẹ má bínú. Bàbá Àríkẹ́ o, bí mo ṣe wà yìí, tí bá kú lé ní Tọ́lá ló pa mí o.
Kí ló fà á?
Àwọn ẹni ní gbogbo àṣírí mi, gbogbo àṣírí òun tí mo mọ̀ kí má bàa tú síta. Ẹ wo àwọn agbanipa ń lé mi kiri báyìí. Tẹ́ bá gbúrò mi mọ́, Tọ́lá ló pa mí o.
Wo bí mo ṣe ń wú ọ.
Tọ́lá ló pa mí o.
Torí ẹni tá a kọ́ ní ìkà tó ṣe é, ìtí bẹ nínú rẹ̀ ló ṣe o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ìgbà tí Tọ́lá ní kó mọ́ purọ́ fún mi, pòun kú, ìwọ gbọ́dọ̀ sọ wípé èyí ṣe ń tó lè purọ́ láyé mi.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ rẹ ni. Ẹ kí ó pọ̀ pọ̀ yàdánù.
Ẹ má jò pa mí, ẹ má jò pa mí. Ẹ wo, mo mọ ilé. Mo mọ ilé tó ń gbé, ibi tó ń gbé, mo mọ tí Tọ́lá ń gbé, ó tún ti bímọ méjì síbẹ̀.
Ọmọ ibi tí ń gbé.
Bẹ́ẹ̀ ni, mo mọ tó ń gbé.
Lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti bímọ méjì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí làdírẹ́sì wọn?
Màá fún yín.
Mami Tọ́lá,
ẹsẹ̀ kan ní lọ́kọ mẹ̀dàmú.
Èmi lọ́kọ ẹ̀, èmi mo dorí ọmú ẹ̀ kodò.
Okay, baby.
Bẹ́ẹ̀ni. Mo mú pátó.
Sẹ́pẹ̀ ilẹ̀ sọ òkè màdàmú ni.
Kọ́ mọ́kùnrin mi láyé àfẹ́mi. Èmi ni. Ìwọ òpó ọjọ́ ìrajà yìí. Ìrọ̀pọ̀ gbádùn.
Madam, why?
Why you dey do that?
Why? Why ìgbé àjẹkù fọ́gà? Why do that, madam? Ẹ mami did you go?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Mami!
Èmi ni mo dorí ọmú ẹ̀ kodò.
Àṣàkànní ní ìyá dájì níyàwó bàbá ilé bàbá wo.
Ọmọ ẹ̀rí méjì mo kọ́kọ́ gbà.
Madam, ẹ bá mi sọ, kí ló ṣẹlẹ̀ nínú ilé? Kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ṣe mi ẹ kí ló ẹ àbí? Kí lẹ ṣe fọ́gà? Ṣé ẹ ń jà ní? Ṣé ẹ̀ tí wọ́n jà ní? Kí ló tẹ̀ ń gbọ̀n báyìí? Ẹ pẹ̀lẹ́, are you feeling cold? Kí ló tẹ bá tiẹ̀ fẹ́ lọ bìkan, ẹ gbé mọ́tò, ẹ gọ̀kadà rí, ẹ jọ please, ẹ calm down, ẹ explain for me now, talk to your lawyer, I mean, sorry, ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ah, madam, ah ah ah. Ah. Ṣé tí madam wá ṣe bí ìjàpá lórí ọ̀kadà báyìí? Kí ló ṣẹlẹ̀? Something is wrong there.
Tó bá gbé ẹgbòrí
I have to be very security conscious. Kí ló lè ṣẹlẹ̀? Ṣé ọ̀gá lọ́nà madam tó ní wọ́n gbà?
Bàbá, ẹ wo bàbá, nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan ti bàjẹ́ o, nǹkan tẹ́ ṣe fún mi dùn mí o. Mo ní kí bá mi pàkọ́ nínú iye rẹ̀ àbí kí bá mi pa pátápátá, ẹ tètè take action. Ó ti bà nǹkan jẹ́ báyìí, nǹkan ti bàjẹ́. Ẹ wo, mo ń bọ̀ lọ́dọ̀ yín lọ́la. Ẹ láti bá mi wá solution sí problem tí mo kóra mi sí yìí o. Ah, mo ń bọ̀ lọ́dọ̀ yín lọ́la bàbá, mo ń bọ̀ lọ́la. Ẹ wo, Akọni ti bà nǹkan jẹ́ o, ó ti bà nǹkan jẹ́. Mo ní, ah, ẹ wo, máa pè yín padà bàbá. Thank you. Thank you for coming on time. Thank you so much. Thank you. Yeah. Yeah. Oh, God. Thank you for coming.
Are you okay?
Ah.
I mean, bó ṣe pè mí báyìí ṣe mò ń sáré bọ̀. I was in the middle of something very, very important. Mo ní láti fi sílẹ̀ kí n máa bọ̀ ni. Ṣé wàá okay ṣá?
Má bínú pé mo dẹ̀ ẹ́ láàmú. Ah, àwọn family ọkọ mi ní àwọn in-laws mi ni wọ́n ti fẹ́ pa mí dànù. Ah, they're after my life. Sórí ní state ọ̀rọ̀ yìí dé dúró báyìí, mi ò fẹ́ bá wọn ní nǹkan kan ṣe mọ́. Mo ti fi gbogbo ẹ̀ lẹ̀ fún wọn, properties, everything. Mo yọ̀ǹda ẹ̀ fún wọn. Sórí, I'm ready to go with you now. Gbogbo ibi tó bá ń lọ kájọ máa lọ. Mi ò ní anybody bíbá yìí mọ́. I'm ready to start my life with you.
Tọ́lá, má toy pẹ̀lú mi, you understand? Má toy pẹ̀lú emotions mi. You know I'm a very emotional person. Ṣé nǹkan tó ń gbìyànjú àti sọ ni pé okay, you're ready to go with me, to live your life with me?
Mo ń fi àsìkò yìí ṣèlérí fún ẹ pé mo ti dé as finally sínú life ẹ. I don't want to have ká tiẹ̀ kọ̀kọ́ tí ẹ máa lọ no. I'm ready to start my life with you.
Thank you. Thank you. Ṣé o ṣe ọ̀pọ̀ ṣá wà òkè? Àbí ṣé kí n gbé ẹ lọ sí hospital?
I'm fine. I just want to go with you.
Daniel, o ṣe. Ṣòro nǹkan tí mo ti ń fi gbogbo ọjọ́ ayé mi lé, òun ló fún mi. Because I just want a wife. I want a mother. I want everything. And gbogbo nǹkan tí mo fẹ́ ni mo rí nínú ẹ̀. You're such a beautiful woman, industrious, peaceful, everything ló wà nínú ẹ̀. And I love you so much. And ah, inú mi máa dùn. Òní jẹ́ ọjọ́ tínú mi dùn jù láyé mi.
Darling, I can't wait to start enjoying you. You're so kind.
Thank you.
Oníwà tútù. Mi mọ̀ pé irú ọkùnrin bíi tiẹ̀ tún wà, you know. So I'm with you.
I love you so much.
You're going to take good care of me, right?
Oh, got it.
O máa fowó bà mí jẹ́.
Oh my God. Darling, you know what? Right from this moment, ló máa mọ irú ìgbádùn tó máa gbà. And ó dẹ̀ ní wo wàá ròyìn fún ọmọ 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 ẹ̀. The kind of love tí máa fún ẹ. Kò ní sí ẹ̀dá alààyè kankan tó máa tún fún ẹ nírú ẹ̀ mọ́.
Can't wait.
Láti bíbá ẹ náà ni o tún máa gbóòórùn irú ìfẹ́ tí mo máa fún ẹ.
You're so kind.
Ah, Fọlá.
You're so kind.
Ah, ah, wọ́n rèé. Ojú báyìí náà lọ. Ah, wọ́n dẹ. Èmi ò mà dẹ̀ mọ́ password eléyìí máa gbé sọnù ni o. Mi ò fẹ́ wàhálà o. Ah. Abọ́rúbọ yìí bàbá, ọbẹ̀ ti sọ, ọwọ́ tún ti dẹ̀. Ẹ ó ti wà ń páńpẹ́ mi, ó ti wà ńlẹ̀ báyìí. Ẹ máa retí mi, mò ń bọ̀ nísinsìnyí. Bàbá, ṣe máa tàn yín jẹ? Owó tó ti dé, kí n máa náwó lọ lókù. Ewọ, I will show you with love.
Kí pátá tó dé láti wà bẹ́ẹ̀. Movement.
DJ YK on the beat.
You know, no, no, you know, no, no.
Ẹ madam. Ok, kí lorúkọ tí wọ́n lé aláró nu àwọn pásítọ̀?
Wòólì prophet wọ́kìlú mọ́.
Mario Zalabada Karimu Shadimu. Àwọn wẹ̀rẹ̀ yìí náà mi ó dé. Gàjọ́ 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 gàjọ́. Hey, come back here. Ah, who are you? Tayele, are you sick? Ah, you are a cinema.
Èmi sinimá.
Ẹ lógun gan o.
Pọ̀.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá ní bàbá.
Èmi ni ọkọ mi.
Ọkọ ọ̀run àkọ́kọ́ ayé.
Ìwọ̀nba lè yàn kàwé mọ́ àmọ́ bọ́ sọ̀rọ̀ kan mí kan mí lọ́mọ sọ. Èwo làwọn eléyìí? Má sún mọ́, má sún mọ́ wọn sọ́yìn.
Olúwa fi hàn mí kedere bí ẹja ṣe ń gbé ìsàlẹ̀ odò ríran.
Áńgẹ́lì yẹn ń kọrin yẹn sí mi létí tantan.
Wọ́n retí ẹlẹ́yà mọ́nà fi tolúwa sí o. Yẹ àdórí.
Mo ṣí adé ògo burúkú tó ń lò.
Ẹ bọ́ ló ṣe wá búrẹ́kẹ́.
Ó yé mi. Èmi kọ́, èmi kì yóò kú kúkú olórí burúkú kankan bí kò ṣe yíyẹ àní dààmú mọ́ lọ tó bá ń gbọ́ mọ́ bọ́ lọ́wọ́ wọn, mọ́ bọ́ lọ́wọ́ wọn, ah, èmi ti já mọ́ bọ́ lọ́wọ́.
Coming soon on Premium TV.
Adekaz
Pọ̀ nínú ìwé kọ́bọ̀ tàbá ní ká tẹnu bọ̀rọ̀ ilẹ̀ akún. Oríṣiríṣi obìnrin, oríṣiríṣi ìwà o, ó ti di ìwà rẹ̀, ó ti dẹ̀jẹ̀ rẹ̀. Olójú kòkòrò obìnrin o, gbogbo nǹkan ló fẹ́ ní tán. Ìtẹ́lọ́rùn o, bàbá ìwà ló jẹ́. Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà ni o. Ẹni tó bá nítẹ́lọ́rùn o, ohun gbogbo ló ní o. Ìtẹ́lọ́rùn o, ìtẹ́lọ́rùn o, ìtẹ́lọ́rùn. Obìnrin olójú kòkòrò, kò sí ohun tá a fẹ́ ṣe fún tó lè tẹ́ ẹ lọ́rùn láéláé.